Tó ti ní skánskánskán, tó ti pẹ́ ní títì, kò fẹ́ kú. Ẹ wá wo àtìgbà tó ti ń pa Nàìjíríà sójà. Ẹ wo táwọn Nàìjíríà sójà bá lọ sójú ogun, ṣé gbogbo wa mọ̀ complaint tó máa ń give wípé àwọn ò ní enough weapons láti fi face àwọn people yìí? Wọ́n máa ń sọ wípé weapons táwọn Boko Haram kó wá pàdé àwọn, ó jù kan táwọn ní lọ́wọ́ lọ. Olórí ológun wá bọ́ síta, wọ́n láwọn employ àwọn ọmọ 10,000 ní last year, àwọn ò mọ bí wọ́n ṣe rè. Nígbà tí ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni ni, ẹ̀yin lè ń jẹ́ kó pa wọ́n, ẹ kó wọn sínú wàhálà, ẹ kó wọn sínú ìdààmú. Ẹni kó lọ sójú ogun, ẹ fún wọn ní nǹkan tó máa fi jagun, tó máa fi ṣẹ́gun. Ẹ dà wọ́n sínú hílà yìí lọ, ẹ dà wọ́n sínú ogun ọ̀dẹ́, kó wọn síta. Mo ṣe program kan few days ago, mo ní tí ẹ bá lọ wo púpọ̀ nínú fídíò táwọn sójà yẹn máa ń ṣe, bí kẹrí sójà tó máa sáré nínú igbó, tó máa pariwo wípé wọ́n ti fẹ́ pa àwọn tán, kò sọ́ta àbọ̀ mọ́, kò sí ìbọn mọ́. Ẹ̀yin tẹ́ bá wà nígbà tí mo ṣe show yẹn, ẹ jọ̀ọ́, bàbá mi kọ sí comment section. Màámi, ẹ wo, mo fi ìṣẹ̀dá ayé àti ọ̀run mo fi bẹ̀ yín. Màámi Grace, mo fi Ẹlẹ́dùmarè mo fi bẹ̀ yín. Ẹ̀mí mi wà lọ́dọ̀ yín, ṣùgbọ́n àyè tí bá sọ fún yín pé lóru èdè mo bẹ̀rẹ̀ sí ní pé àwọn kan náà tọkàn mi wà lára wọn, níbi tí mo busy dé, òru ọ̀gànjọ́ tó yẹ kí n máa sùn láago 2 ni mo ẹ̀ṣẹ̀ ń pe àwọn èèyàn láti ṣe. Ẹlòmíì ò gbé kọ́. Mo wò ó pé òkè wọ́n á rí message mi sílẹ̀ bá mo wá lè mọ̀ pé òkè Lady K fi wá sọ́kàn. So mo fi Ọlọ́run bẹ̀ yín, ọ̀rọ̀ yín wà lọ́kàn mi kí n pè yín, but time tí bá máa free sí máa wò pé ẹ ṣì máa busy. Ẹ kú àṣẹyìndé màmá, ọdún á jìnnà síra, ọmọ rere àgbẹ̀yàwó náà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ ìyá mi. Bí àlàyé tí mo wá ń ṣe lọ, bí àlàyé tí mo ń ṣe lọ, àáyé àwọn sójà yìí wọ́n máa sáré, wọ́n á ní kò síbọn, kò sọ́ta lọ́wọ́ àwọn. Níbi 3 months ago, ẹ̀yin tẹ́ bá lè pick, tẹ́ bá rí àwọn videos yẹn, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Àwọn fídíò àwọn sójà, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò ní inú igbó tí wọ́n ń ṣò bí àwọn Boko Haram bí wọ́n ṣe wá ká wọn mọ́ camp, tí wọ́n kó gbogbo ìbọn wọn lọ, wọ́n kó gbogbo ọ̀kadà wọn lọ, wọ́n kó gbogbo nǹkan tó lè fi jà àwọn people yìí kó lọ. Ibẹ̀ láti rí fídíò tí àwọn sójà yẹn ti sọ wípé, "Ah, they don kill my colleagues. Ah, they don kill so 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 kinní kan, they don kill so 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 kinní kan." Wọ́n pa ṣégè sí wọn lára. Ṣé ti rí ibi tí ìwà ìkà tí ó bá wa múlẹ̀ ní Nàìjíríà bí ẹ̀gbẹ́ ṣu sí, ìwà ìmọ̀tara ẹni nìkan tó máa padà wá so èèyàn sínú ìgbèkùn, ibi tó bá wa dé nílùú Nàìjíríà? Tó bá jẹ́ gbà tí gbogbo àwọn kìnìún tí ń gbogbo bọ̀ látọ́ba àti ìjòyè àti governor, senator ni wọ́n ti sowọ́pọ̀ pawọ́ papọ̀ mọ́ àwọn agbófinró, àní débi tá a dé o, débi tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí agbófinró, especially sójà, tí ẹ̀mí wọn máa sọnù. Àwọn governor, senator, wọ́n jókòó sínú ilé àdàfún wọn ní. Yes, I saw the video. Wọ́n jókòó sí inú ilé, wọ́n jókòó sínú ilé, wọ́n ṣe kí ni? Wọ́n máa sọ wípé àwọn ṣe meeting, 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 meeting. Gbogbo meeting tí wọ́n ṣe, wọn ò ṣe lórí ààbò ìlú o, because tó bá ṣe lórí ààbò ìlú ni, ànídè kò rí tata dé o, débi táwọn Nàìjíríà mi wá wọ wàhálà. Now, ẹ wo fídíò tí mo gbé sójú screen yìí. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe ní few days ago, mo fi program yẹn mo fi ṣe ẹ̀fẹ̀, ṣùgbọ́n ibi òtítọ́ tí èmi Àyọ̀ká bá ń sọ, ibi eré tíbi tí èmi Àyọ̀ká bá ti ṣeré, òtítọ́ máa jáde níbẹ̀. Òun mo ṣe gbé fídíò yìí wá pé ká wò wọn. Nígbà tí mo ṣe program yẹn, mo ní ẹ lọ wo àwọn Nàìjíríà sójà tó bá wà lójú ogun, ẹ ní rí Boko Haram báyìí, igbó lẹ máa rí tó máa yìnbọn fún pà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 , tó máa sọ wípé yá fáyà tó máa hó bí ọjà, tí wọ́n máa yin ìbọn fún igbó. By the time tó bá wá waste gbogbo bullet ọwọ́ wọn yẹn tó báyìí, àwọn ẹlẹ́kẹ̀rí á wá jáde sí wọn, wọ́n á wá rọ́bọ́ jíná tún sí wọn lára, wọ́n wá pa wọ́n ní wọn lọ nípa àyà. Kí ló mú Nàìjíríà sójà tó bẹ̀rù lójú ogun? Ṣebí torí àsìkò tó yẹ kó fi ilẹ̀ fún wọn, kí ìjọba fi fún wọn ní training tó kájú òṣùwọ̀n, kí ìjọba dẹ̀ fi provide àwọn nǹkan tó máa fi wọ́n lọ́kàn balẹ̀, tí wọn ò ní kàn máa lọ sáré rọ̀bọ fún gbó fún wọn, ìjọba ò provide ẹ̀. Ṣe rí púpọ̀ nínú àwọn sójà yìí tó bá ti lọ sójú ogun? Ẹ̀yin tí bá wà for the first time, ẹ bá follow page mi, ẹ jọ̀ọ́, especially lórí TikTok, new page ni. Especially tó bá lọ sí ojú ogun, àwọn Nàìjíríà sójà yìí, lọ watch àwọn videos wọn tó máa ń ṣe. Wọ́n máa ń sáré yin ìbọn pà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 . Ìbọn tó ń yìnyẹn, wọn ò rí Boko Haram tó ń yìnbọn fún o láti fi protect ara wọn, with the hope wípé tí àwọn people yẹn bá ti gbúrò bọ pípípípípì, wọ́n á sá. Àwọn táwọn dẹ̀ ti tóbi títí wọ́n kàn release ọta àbọn wípé kọ́ lè sá. Àwọn ti ní dágbádá ṣókò lórí, wọ́n ti mọ̀ tún yàtọ̀ sósì. Ó ti di ẹ̀mẹ́ ló ṣe ti rí tó ti kó Nàìjíríà sójà lọ sínú gbó wípé wọ́n fẹ́ lọ ṣe training, débi tó jẹ́ pé tí ogun bá dé, wọ́n mọ bó ṣe máa wọnú igbó.
Débi tó jẹ́ wípé wọ́n lè mọ ibi tó máa fẹsẹ̀ sí nínú igbó tí àwọn Boko Haram ń tọ̀. Ojoojúmọ́ ni Boko Haram ń tọ́ nínú igbó, ló fi ya map nínú igbó, ló fi ṣe training. Ó mọ ibi tóun máa rìn sí, ó mọ ibi tóun máa jẹ̀ sí, ó mọ àsìkò tóun máa release bá jiná tù, ó mọ àsìkò tóun ṣì máa ṣe kíni, tóun máa ṣì save ọta òun, tóun ò ní yé dànù. But ẹ wo àwọn Nigerian sójà, ìjẹ́ àwọn olórí wọn gan ní time láti jẹ́ kó túbọ̀ máa continue àti máa lọ fún training, kó máa lọ gba ìmọ̀ kún mọ̀? Wọ́n ní ìmọ̀ òpin síbì kan. Ẹ wá wo lọ́jọ́ ti tòní ìsìn, ẹ wá rí àwọn Nàìjíríà sójà tó bá ti lè ló jẹ́ kó lọ sójú ogun báyìí, tó bá ti lè débẹ̀ báyìí, wọ́n sáré release pàpàpàpàpà lójú ara títí wọn wípé tí Boko Haram bá gbúròó bọ̀, Boko Haram máa sá lọ. Boko Haram ọmọ ọgbọ́n tó ti mọ tóun máa ṣe fún yín. Boko Haram tẹ lọ sáré yí gbogbo bọ́ pàpàpàpàpàpà, Boko Haram ká 1 2 3 ni, because olórí burúkú Gumi àti àṣetánì of Sokoto. Ẹ bá wa ṣí ètò ìmúfẹ́lẹ́dùmarè bẹ̀ yìí. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Ẹ bá mi ṣí ètò yìí. Gumi àti àṣetánì Sokoto, wọ́n ti mọ iye ọta àbọ̀ tẹ́fẹ́ kó kúrò lọ́fíìsì. Wọ́n ti sọ fún wọn Boko Haram pé ẹ̀yẹ ṣàrà wà bí ìpẹ́ jẹ́ kó máa yìnbọn, ẹ máa bá wọn ka 1 2 3. Ó ní iye bullet tó máa yìn. Tó bá ti yìn tán, tó bá ti yìn débi báyìí, bullet tó máa kù sí wọn lọ́wọ́ kò ní ju bóyá márùn lọ. Ẹ̀yẹ jáde sí wọn, ẹ̀rọ kìíní burúkú sí wọn lára. Ẹ wá gbọ́ wípé àwọn Nàìjíríà àmì á sọ fún yín wípé àwọn gbàyọ̀ sídìí iṣẹ́ sójà, àwọn ò mọ bí wọ́n ṣe rìn, bọ́ ṣe rìn nìyẹn o. Ẹ wo fídíò tí mo fẹ́ play fún wa yìí, ẹ̀yin èèyàn, ẹ máa rí bí àwọn Nàìjíríà sójà. Happy Sunday, happy Sunday, happy Sunday. I'm greeting o. Ẹ bá mi tap, tap, tap. Ẹ̀yin ti TikTok, ẹ ní sọmọnù, ibi ò ní dé báyìí. Ẹ bá mi tap, ẹ bá mi share. Mo bẹ̀bẹ̀ níbi ò ṣakọ sí. Ẹ jọ, ṣé ẹ gbọ́ mi? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé gan bẹ ṣé bá mi tap yẹn. Nínú fídíò yìí sì, ẹ rí àwọn Nàìjíríà sójà, wọ́n lọ kojú Boko Haram ni o. Ẹ wá bá mi farabalẹ̀ wo fídíò yìí o. Ẹ ní rí traces Boko Haram kan báyìí. Àwọn Nàìjíríà sójà dẹ̀ ti rí gbogbo ọta àbọ̀wọ́ wọn tán. Wọ́n wá ń pariwo, "We are under attack, we are under attack." Àwọn Nàìjíríà sójà kọ́sẹ̀ tí wọ́n ṣe pápá báyìí. Boko Haram wà nínú igbó níbi tó ti ṣe fàájì ayé ẹ̀. Nàìjíríà sójà dọ̀bálẹ̀ sí títì, ó waste ọta àbọ̀. Igbó báyìí gbogbo ọta àbọ̀ tán, àwọn Boko Haram wà ká mọ́ bẹ́ẹ̀. Abádìbò ló yá mi ṣe rí pé àwọn Nàìjíríà mi wá wà nínú wàhálà, wọ́n wà nínú ewu, wọ́n wà nínú ewu burúkú burúkú. Kò sí force náà ní Nàìjíríà lásìkò ìbáyìí sìn tí wọn ò sí nínú ewu, àfi kélédùmarè kó gbà wá. Ẹ jẹ́ play video kẹsàrè wò. Èèyàn kan ní, "But why are they doing this? How the Nigerian government forget that there is enemy, enemies?" Ẹ mi ìrí kan tó kọ síbẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n sáré play fídíò tí mo fẹ́ play fún wa. Ẹ bá wo, ẹ bá wo, kẹ́ máa gbọ́. Ẹ rí báwọn Nàìjíríà sójà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìwọ tó lọ sójú ogun, tí o bá pójú òṣùwọ̀n, ṣé wàá pariwo pé you are under attack? Ojú ogun tó lọ, ṣùgbọ́n kò lọ fèsì attack ni, ṣùgbọ́n nítorí pé wọ́n lọ ní empty hand, empty hand, wọn ò ní irinṣẹ́ tó kájú òṣùwọ̀n, kò sí enough irinṣẹ́ ní ọwọ́ wọn, wọn ò mọ ibi táwọn people yìí ń jẹ̀ sí. Wọ́n kàn ṣàfún wọn ní location ní bóyá ẹ fèsì igbó báyìí. Igbó tẹ ní kó fèsì yẹn, ìjẹ́ ẹ ti kó gbogbo àwọn sójà ìjókòó sínú yàrá kan bì kan, tẹ ti wá fi drone, tẹ ti fi fly ibẹ̀ yẹn, tó ń wo bí drone yẹn ṣe ń lọ? Ẹ with my own knowledge lèmi fi sọ eléyìí o, wípé at least ní kòmítà bó ṣe yẹ kó bí nìyẹn. Gẹ́gẹ́ bí president Burkina Faso bó ṣe jòkó sọ́fíìsì ẹ̀, tó dẹ̀ pa 1,000 Boko Haram ní ìjọ kan ṣoṣo, kò dẹ̀ dìde nínú ọ́fíìsì ẹ̀, ó dẹ̀ pa 1,000 Boko Haram. Báwo ló ṣe ṣe? Ṣebí inú TV ló ti wọ̀ wọ́n nínú ọ́fíìsì ẹ̀? Ó dẹ̀ fly drone, drone tí wọn ò lè ever ever expect wípé drone ni. Nígbà drone dẹ̀ capture wọn tán, drone yẹn tún gbé bọ́ǹbù, ó gbébọn gbogbo ẹ̀ dání, ó dẹ̀ spray gbogbo wọn síbẹ̀, ó dẹ̀ pa wọ́n dànù. Pẹ̀lú gbogbo nǹkan tá a ti rí, wọ́n lè yọ̀ máa kọ́ gbọ́mọ ọgbọ́n ni. Nàìjíríà sójà, kí àwọn olórí wọn tẹ̀ wá kó wọn sínú ilé, inú ọ́fíìsì kan, kọ́ wá fly drone, kọ́ wá lọ fi capture gbogbo ibi táwọn people wà. Ṣé mo pé by the time tó bá máa wá release àwọn sójà ipò yá, ẹ lọ fèsì wọ̀, wọ́n á mọ ibi táwọn máa fẹsẹ̀ sí pé òkè o, àti rí traces pé ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí. Nàìjíríà army, wọn ò ní map inú igbó Nàìjíríà lọ́wọ́ o. Boko Haram ní map inú igbó. Boko Haram ní map oko bàbá yín. Boko Haram ní map oko complex Ọ̀jájá. Boko Haram ó ní map. Ta ló tún nímọ̀ tó tún tóbi Nàìjíríà yẹn? Gbogbo map inú map yẹn, wọ́n ní lọ́wọ́, wọ́n ní lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni Nàìjíríà army, wọn ò ní map kankan lọ́wọ́ tó fẹ́ fi wọ́n pókè, this is their route, this is their route, this is where we will pass, this is how we can capture them. Wọn ò ní lọ́wọ́. Ẹ wá wo bí Nàìjíríà sójà tó lọ sójú ogun bó ṣe ń sunkún, tó pariwo pé we are under attack. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kìí ṣe attack ló ń lọ fèsì nínú igbó tó lọ kó tó kúrò lé? Ìjọ ó lẹ́tọ̀ọ́ kí.
Kí Nàìjíríà sójà máa pariwo, máa sunkún lójú ogun wípé we are under attack. Kí ló dé tó fi dà bẹ́ẹ̀? Ẹ jẹ́ àjọ fetí ara wa gbọ́.
We are under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack. As you can see, this is Mango SOB. DSS Mango SOB. We are under attack. We are under attack. As you can see, our soldiers, we are under attack. Right now, we are under. Oh, come on, come on, Benda. Wana! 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 Oh, Wala! Oh, Wala!
Ẹ wọ́n pé kí ló pa mí lẹ́yìn mo wọ́n ti gbọ́ tí mo ṣe program yìí tí mo sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn wò pé alẹ́ dídé kò yẹ kó rí báyìí, àbà kò lè possible. Ohun mo ti bá yín gbé wá yìí o. Ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí lórí YouTube, Facebook, ẹ wo gba àwọn tẹ́ ń wo lójú títì yẹn, àwọn Nàìjíríà ṣọjà ló dọ̀bálẹ̀ sí títì. Ẹ má bínú, mo ti sọ pé títí díẹ̀ bá rẹ́rìn díẹ̀, ibi tó bá gba kí ti rẹ́rìn bí arẹ́rìn o, torí kò sí bànújẹ́ lọ́wọ́ tèmi o, bá rẹ́rìn o. Ibi tó bá dẹ̀ gba kí ti pìtì pìtì, wọn ló gbẹnu tán. Wàláì, tí nǹkan bí bá wà tá lè fojú pé ó gba ẹnu tán lọ, ó yẹ ká fún. Ẹ wo àwọn Nàìjíríà sójà ní títì bó ṣe dọ̀bálẹ̀. Àwọn Boko Haram wà àdúgbò, wọ́n wá dọ̀bálẹ̀ sí títì, títì ọlọ́dà. Ṣé báwo lẹ wò yìí? Wọ́n dọ̀bálẹ̀ sí títì ọlọ́dà, wọ́n wá yìnbọn sétí igbó, wọ́n wá ń pariwo, "We are under attack." Ta ló attack wọ́n? Bá bí wọ́n lé ìbéèrè tí ó fàjà. Ẹ̀yin tẹ́ wá TikTok, ẹ jẹ́ play ẹ̀ fún yín. Ẹ lè má rí fídíò yẹn torí studio tá a lò, but ẹ fetí máa gbọ́, ẹ má bínú sí mi, ẹ̀yin tí TikTok. Ó yá, ẹ máa gbọ́ o.
We are under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack. As you can see, this is Mango SOB. DSS Mango SOB. We are under attack. We are under attack. As you can see, our soldiers, we are under attack. Right now, we are under. Oh, come on, come on, Benda. Wana! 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 Oh, Wana!
DSS ní kò mọ bẹ́ẹ̀ dà o. Ṣé pé àwọn force wa ti wọ wàhálà because wọ́n fọ agídí kó wọn lọ sójú ogun, wọ́n dẹ̀ waste life wọn. Ẹ gbádùn mi, ẹ̀yẹ yàn. Wọ́n fi agídí kó Nigeria military lọ sójú ogun, wọ́n dẹ̀ waste life wọn. Ṣe bí tí ilé fi ń gbọ́ yìí, Nigeria Army àti DSS wọ́n lọ fèsì Boko Haram, wọn lè wọnú igbó, ọwọ́ àtòsí ti títì. Ẹ̀yìn àwọn tó máa dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀, àwọn tó dọ̀bálẹ̀ lẹ́ ń wò yìí. Ẹ̀yin tẹ́ wá YouTube, Facebook, àwọn lẹ́ ń wò yẹn o. Wọ́n dọ̀bálẹ̀, àwọn kò tiẹ̀ bọ́lẹ̀ nu mọ́tò. Ṣé àwọn tó pariwo "We are under attack, we are under attack", bẹ́ẹ̀ dàbò, wọn ò bọ́lẹ̀ nu mọ́tò làwọn wà tiwọn o. Inú mọ́tò ni wọ́n wà o, wọ́n dẹ̀ yìnbọn. Ẹjọ́, ṣé àwọn Nigeria force wọ́n wọ wàhálà bí wọ́n wọ wàhálà? Ẹ bá mi kọ comment, ẹ̀yin èèyàn. Àwọn Fúlàní ọmọ ìyàwó ló attack wọn. Ṣé wọ́n wọ wàhálà àbí wọ́n wọ wàhálà? We all know it's not easy. Ẹ lọ wo history of army, wọ́n train wọn fún war ni. Wọ́n máa ń train àwọn army fún war. Kò sí bí igbó yẹn ṣe lè bad, bó ṣe lè le tó, tẹ bá rí army tó train dáadáa, ó máa wọbẹ̀, ó máa wọ ajá, á dẹ̀ ṣẹ́gun. Àwọn ti Nàìjíríà, kì í ṣe pé àwọn Nàìjíríà army ò ready àti ṣe, ṣùgbọ́n àwọn olórí, owó tó yẹ kó fi ṣe kí ni, kó fi sponsor wọn láti lọ train wọn, wọ́n ti náwó jẹ. Owó tó yẹ kó fi lọ train wọn, tó yẹ kó ná láti fi sponsor Nigeria Army, Nigeria DSS, àwọn olórí wọn ti náwó jẹ. Tójú ogun bá ti wá dé, wọn á kàn kó bọ̀ lọ́wọ́ lọ́wọ́ wá ló yá, ẹ wọ uniform, ẹ lọ fèsì ẹ̀. Àwọn tí wọn ò lọ training, normal thing, ó yẹ kó ní ìgbà tí àwọn Nigeria force tó máa lọ fún training in a month, in a month, tó máa lọ fún training, tó máa lọ máa renew training wọn, renew ẹ̀, renew ẹ̀. Kì í ṣe pé wọ́n kò jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ìyá atẹ́gùn gbé bádà yìí. Kì í ṣe pé wọ́n kò jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ bí àpẹẹrẹ tòmátòsì. Kì í ṣe wípé àwọn ọkùnrin wa tó wà nínú iṣẹ́ sójà, kì í ṣe pé wọ́n yọ̀lẹ́ o. I'm not insulting them o, they are trying o. And gbogbo ẹ̀fẹ̀ mi, everything I'm saying, mo ń dá padà sọ́dọ̀ àwọn tó jẹ́ olórí, because àwọn ní ìkà tí wọ́n risk life àwọn ẹni ẹlẹ́ni. Ẹ káàbọ̀ mami. These people, they are ready to face the world. Ẹ bá mi ṣe ètò bẹ́ẹ̀ ṣe wọlé ní ẹjọ́. They are ready to face the world, but wọn ò train wọn, wọn ò fún wọn ní irinṣẹ́ tó tó irinṣẹ́. Ó pẹ́ jù 6 6 months, ó yẹ kó máa lọ fún another training, nínú training. Ó yẹ kí àwọn Nigerian army, especially army, ó yẹ kó máa lọ fún, but wọn ò lọ. Àwọn tó fẹ́ lọ fún training, ó ní iye budget, owó tó máa budget fún wọn wípé òkè o, àwọn tó fẹ́ lọ fún Training o, tó jẹ́ Nigerian force o, budget owó tó máa lò rí o, tó máa lọ fi sí training o. But ẹ béèrè lọ́wọ́ Nigerian government wípé budget àti máa lọ train àwọn Nigerian force, àwọn wo ló gbà? Ẹ lọ gbowó yẹn lọ́wọ́ àwọn senator, ẹ lọ gbà lọ́wọ́ àwọn olórí. Ibi tó wó yẹn wọlé sí nìyẹn. Wọn ò kó sílẹ̀ láti lọ fi train àwọn Nigerian force. That is why táwọn ẹni ẹlẹ́ni fi kúkú yà. That is why tó fi dọ̀bálẹ̀ sójú títì, tó ń pariwo "We are under attack." Òun lọ sójú ogun, òun sọ pé wà lójú lọ́ọ́ fún attack. Kí ló expect lójú ogun tó ń lọ tẹ́lẹ̀? Ṣé o expect kọ́ máa bẹ́ẹ̀ ṣeré lójú ogun ni? Ṣé eré ló fẹ́ lọ ṣe? Bí fẹ́ lọ jó Wàsíù, àbúfẹ́ lọ jó Pàṣùmà, àbúfẹ́ lọ máa wo show tí Lady K ṣe, ibi tó ti rojú tó ti rọmú, àbí ibi tí Lady K ti bẹ́ẹ̀ bú ló fẹ́ lọ wò lójú oorun? I could remember when we start this tábẹ̀rẹ̀ program Yorùbá Nation, ó ní máa nǹkan mi ò ní contact máa yẹn mọ́ sí, mo ti lose máa yẹn. Is one of my fans. Army ni bọ̀dá yẹn. Bọ̀dá yẹn ní interest sí Yorùbá Nation. Bọ̀dá yẹn wá jẹ́ Nàìjíríà sójà. So bọ̀dá yẹn, wọ́n wà lára àwọn set tó kó lọ fún training nígbà yẹn. Tí a bá fẹ́ ṣe anything nínú group, brother yìí máa absent. Wọ́n wá padà pè pé ẹ jẹ́ má bínú o, ibi tá a wà kò sí internet o, this and that, a lọ fún training ni, a lọ fún kíní kan ni o. But nowadays, Nigeria ò ṣe gbogbo yẹn mọ́, wọn ò ṣe mọ́. That is why tí ò ṣe kí yá àwọn Nàìjíríà sójà lára láti kù gìrì wọnú igbó, tó jẹ́ wípé tí igbó lọ́ọ́ máa dúró sí, tó máa rọ́bọ. Ẹ̀yin náà wo sójà tẹ́ni kó lọ fógun, kò bọ́lẹ̀ nínú mọ́tò, ó yìnbọn, ó tún sọ fún partner tọ́jọ́ wà ní mọ́tò pé bẹ́ẹ̀ dà wò, in case tó bá yí straight bullet kó má bàbà ẹ̀. Ó dẹ̀ pariwo "We are under attack." Ẹ wá wo tó fi wá pa gbé gbogbo ẹ̀, ọ wá pariwo yẹ́lò yẹ́lò. Ẹ jẹ́ àtúgbọ́ ẹni tó kọ̀wé pé olórí burúkú ni àwọn olórí wa ní orílẹ̀-èdè yẹn. Ẹ wo, ẹ ní ṣòfò láyé yẹn. Ṣé ní program yìí, kì í ṣe pé mo fi yẹ̀yẹ́ àwọn Nàìjíríà sójà, bí kò ṣe àwọn olórí burúkú ta ní program mi lọ fún. Ọkùnrin wàwà wowó òun làwọn tó lè fọra wọn sílẹ̀ wípé "I want to become one of Nigeria Army, I want to become one of Nigeria DSS." Ọkùnrin ni wọ́n, ṣùgbọ́n wọ́n sọ ọkùnrin wọn, àwọn olórí wọn sọ ọkùnrin wọn, wọ́n sọ dòbìnrin. Tó bá tiẹ̀ fi mọ lọ́dọ̀ obìnrin gan, ó sì dá torí obìnrin mi, irú èmi ń sìn yìí, ah, takuntakun níbí, èmi gan mọ̀ kò nídìí kẹ́ sọ fún mi. Wọ́n sọ wọ́n di nothing, wọ́n sọ wọ́n di ọ̀lẹ. Ó pè Nàìjíríà Army nísìn, tó bá sọ pé ojú ogun yá, kó ọ̀ra fa ọyàn ìyàwó ẹ̀ méjèèjì mọ́ra báyìí, kó máa kó ṣẹ́bọ̀ gidi, kó máa mú yọ̀, ó pì ẹ̀ bàjẹ́. Ẹ̀dẹ̀ lówó nígbà kan, àwọn Nàìjíríà Army, inú wọn máa ń dùn níbi pé ojú ogun yá. Mo ní cousin kan nígbà kan, òun ló jẹ́ kí n ní access sí àwọn cantonment kan tí mo ní access ẹ̀, tí mo ní kí ló máa ti pè sí ní Nàìjíríà, tí mo fi mọ àwọn cantonment kan tí mo bá lọ síbẹ̀. Ṣẹ́rí ọkùnrin mi yẹn, kò sí tó bá ti lọ fún training every Saturday ní ẹ o, mo fẹ́ rántí barracks wọn, ó wà ní ká tó dé ibi tó bá ti lọ́wọ́ mọ́tò ọ̀nà Badagry yìí. Mi ò gbàgbé orúkọ bíbá ìṣá kí ní kan cantonment, ah, bẹ́ẹ̀ ó kókọ bẹ̀yẹn pa mi lórí. Tá a bá lọ sí ibi tó bá ti lọ́wọ́ mọ́tò Badagry yìí, tó bá ti lọ́wọ́ mọ́tò Benin Republic kọ̀ọ̀kan yìí, láfta Oṣòdì, orúkọ bẹ̀yẹn pa mi lórí. But tá a bá ti wọ mọ́tò yẹn ṣá láti Oṣòdì, ó máa drop èèyàn síbẹ̀. Bí wọ́n sì gbogbo orúkọ àwọn bus stop sẹ̀wọ̀n yẹn mọ́. Mo máa ń lọ síbẹ̀ dáadáa. Ṣé tó bá dijọ́ Saturday tí cousin mi bá ti lọ fún training báyìí, ah, ó máa di kúkú di kàkà ni. Èmi kẹ̀dẹ̀ nìyí, mo máa lọ sí practice, choir practice ní ẹ ò kí ló lóun jẹ́, ní Central Choir ní Ọbánikòrò. So ọkú mi máa tẹ̀lé cousin mi yẹn, máa tẹ̀lé wọn lọ. So káwọn kọ́kọ́ lọ sí training títí wọn, tó bá ṣe tó ní training, wọ́n á ṣe wá bèbí lọ sí choir practice ti tèmi tí mo fẹ́ lọ. So mo máa ń rí gbogbo kíní yẹn, mo máa ń rí bí àwọn sójà yẹn bó ṣe máa ń jẹ training ọ̀dọ̀ wọn yẹn. Tí èèyàn bá bọ́lẹ̀ níbi bridge yẹn, èèyàn á lọ by the right. Ẹ̀yin tẹ́ bá mọ orúkọ ọ̀nà ọbẹ̀ yẹn, ìjọ cantonment ẹ̀ lọ́nà Mile 2, á dá fún yín mi ní wáyé tì má mi. Ẹ wò, ẹ ní sórí burúkú láyé yín àtàwọn ọmọ yín. Lọ́nà Mile 2 yẹn, tí èèyàn bá ti bọ́lẹ̀ níbi bridge yẹn báyìí, á lọ báyìí, ibẹ̀ ni cantonment yẹn wà, ibẹ̀ lọ́ máa ti lọ fún training. Màá wá máa wo gbogbo àwọn sójà yẹn, ẹ máa rí wọn báyìí with action. Iṣẹ́ sójà máa wòye, ẹ mọ̀ pé yes, àwọn èèyàn ló ń fara wọn sílẹ̀ pé àwọn fẹ́ ṣe sójà, kì í ṣe ẹranko. But look at it today, gbogbo ìgbìyànjú akíkanjú tí wọ́n fi fi ara wọn sílẹ̀ pé àwọn fẹ́ di Nàìjíríà sójà, àwọn olórí wa sọ gbogbo ìgbìyànjú yẹn di ọsọdòfo, wọ́n sọ di òfo. Ẹ lọ béèrè lọ́wọ́ sójà bí pé jọ́wọ́ ló ti lọ sí training gbẹ̀yìn. A sọ fún yín pé ah, training ṣá, bóyá tó o bá ń ka 5 years or 10 years ṣá. Nígbà tí wọn ló yá káwọn wá lọ fún excursion, wọn ló yá káwọn wá ṣe kíní kan, so wọn lọ anywhere, wọn wà lé wọn. Báwo ló ṣe fẹ́ máa continue àti máa ní ìmọ̀ kún ìmọ̀? Báwo ló ṣe fẹ́ máa strong sí ní gbogbo ìgbà? Kẹ wo tá à ń fèsì ní Nàìjíríà, ìyẹn ọmọ Nàìjíríà. Dìbò tó bá ṣe lọ fún training, dìbò tó máa strong sí, dìbò tó máa di akíkanjú sí. Ẹ jọ, àwọn tó bá jẹ́ Nàìjíríà sójà, ẹ má wo tẹ́mi bá fi wọ́n ṣe yẹ̀yẹ́ o.
Nǹkan tó wà láàrin wa ló lè máa jẹ́ kí fún wọn ṣe ẹ̀yẹ ìfọ́títọ́ fún mi o, but ẹ jẹ́ ká máa gbé fún wọn wípé èèyàn ni wọ́n. Èèyàn tó bá ti sọ pé òun fẹ́ ṣe sójà, ó ti yọ̀ǹda ẹ̀mí ẹ̀ fún orílẹ̀-èdè yẹn. Tí àwọn olórí bá wá gbárùkù tiwọn, wọ́n á protect wọn, kò sí nǹkan tó máa ṣe ẹ̀mí. Ṣùgbọ́n àwọn olórí burúkú ta ní nílùú Nàìjíríà, wọ́n protect àwọn Nàìjíríà army, wọ́n fi ìyà jẹ wọ́n, wọ́n jẹ́ kí wọ́n wà lack of àwọn nǹkan tí ò yẹ kó wà lack of. That is why tó fi jẹ́ wípé wọ́n máa ń kú sójú ogun ní kúkúkú ni. Ibẹ̀ yẹn ni mo ti rí wípé wọ́n máa ń ṣe training ní abẹ́ barbed wire. Báwa máa wo gbogbo wọn báyìí, ọ̀tọ̀ níbi tó máa ní kí n dúró sí olófòófó àti kékeré mo ti ya gbébọn wo ni mo ti máa yọjú sí tí ó bá ti kàn mí o. No, báwa máa lọ, báwa máa rìn, bó ṣe lọ nínú gbó tó máa ṣe exercise burúkú burúkú nínú gbó, wọ́n á tún yọ̀dí sẹ́yìn, á tún ní fáyà ní pàpàpàpàpàpàpà. Máa wo gbogbo bó ṣe ń ṣe training yẹn, wọ́n á tún sáré lábẹ́ barbed wire. Ẹ mọ̀, wọ́n ṣe training yẹn during that period. Iṣẹ́ sójà àwọn òbí ṣe bó ṣe máa ṣe training fitafita tí mo, but nísìn, tó bá jẹ́ wípé bó ṣe ń ṣe láòtẹ̀yìn wá ni wọ́n ṣe ń ṣe nísìn, ṣe mọ̀ pé àwọn Nàìjíríà sójà ò ní máa kú sójú ogun? Ṣe mọ̀ pé Boko Haram ò ní máa pa wọ́n? Ta ló train Boko Haram? Ibo ni Boko Haram ti ṣe training? Ah, wọ́n ti flag wa ní TikTok ní àbí kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa double tap. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah ah, from 100 plus to 22, why? Ẹ bá wa tap, ẹ̀yin ti TikTok, ẹ bá mi tap. Ṣé ẹ gbọ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe láti ilẹ̀ wá pàpàpà náà làwọn Nàìjíríà sójà ṣe yìí support àwọn olórí ṣé rí ní ibẹ̀ yẹn ní ìjọ cantonment àbí kí ló bá mi kókó cantonment yẹn tó wà lọ́nà by 12 yẹn, tó bá ti parí training, tó bá fẹ́ bẹ̀rẹ̀ training, wọn ò ní jẹun o. Cousin mi ò kí jẹun kúrò lé o, wọn ò kí jẹun kúrò lé, wọn ò ní jẹun. Ṣé tó bá wá parí training báyìí, wọ́n wá lọ sínú inú kí ló ti pè, inú bedroom, wọ́n á ṣiṣẹ́ wà sórí, wọ́n á wẹ̀. Tó bá máa fi wẹ̀ tán, oúnjẹ wọ́n ti bá wọn gbé sí canteen, wọ́n wá lọ jẹun. Ìgbà yẹn ni cousin mi máa ṣe pè mí pé, "Kẹ́mi, máa bọ̀ wá jẹun, ibi àti máa pẹ́." Ọkọ ti bá mi ra juice àti biscuit kọ́ ti kó fún mi pé kí n máa jẹ táwọn bá fi parí training. Èmi náà bá ṣe báyìí, èmi náà bá ṣe báyìí, ẹ̀mọ ọmọdé náà, èmi náà máa ṣe, màá máa wò wọ́n, màá máa ṣe gbogbo ẹ̀. Nígbà yẹn, tó bá wá jẹun tó, ìwọ tó bá wẹ̀, wàá jẹun. Ó tún wá ní rest room tó jẹ́ pé ìwọ tó bá fẹ́ rest, wàá rest. Ìwọ tó bá lè jẹ́ wípé o ò tí ready àti fẹ́ lọ sílé ní time tó máa close ní 4 to 5 ló máa close. Ó dẹ̀ máa ti bẹ̀rẹ̀ training láti 12. Èmi náà máa bẹ̀rẹ̀ practice tèmi ní 6. Nǹkan tí mo ṣe máa tẹ̀lé òkú mi lọ nìyẹn, because wọ́n wò pé káwọn tó kúrò ní practice, káwọn tó wá mú mi lójòdú, káwọn tó wá máa mú mi padà bọ̀ wá sí kí ló ti pè ní sí Central Choir ní ọ̀nà àtó nìyẹn, time máa ti lọ. So tá a bá kọ̀ ti kúrò bẹ́ẹ̀ báyìí, wọ́n kọ̀ lọ drop èmi síbi tí màá ti lọ ṣe practice orin kíkọ ti tèmi, tí mi ìjà mọ̀ pé kò ní jọ́nà mi gan, wọ́n kọ̀ mú mi lọ síbẹ̀ ni. So wọ́n á rest, wọ́n jẹun, wọ́n bí lọ́kàn wọ́n balẹ̀. Ayé ìsìn, ẹni tẹ́ni kó wá lọ sójú ogun, tó jẹ́ pé ó ń ronú bó ṣe máa sanwó school ọmọ, ó ń ronú bí ìyàwó ṣe máa jẹun, ó ń ronú pé oyún tó wà ní ìyàwó òun, ibo ló ti máa wọ́wọ́ clinic? Ṣé irú sójà bẹ́ẹ̀ ló máa lọ sójú ogun? Àbá lọ́mọ wábi tó máa ti gba ẹ̀gún, ẹ̀gún tó máa fi sanwó clinic, owó antenatal ìyàwó? Àbá lọ wábi tó máa ti rí ẹ̀gún ṣíkì ṣe ìjì tó máa fi sanwó school àwọn ọmọ? Àwọn pé tóun bá lójú ogun sí, tóun bá lọ kú sọ̀hún kú gbé ni, kò sí kankan. Ẹ lọ wo àwọn Nàìjíríà army tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí kókó bá ṣẹlẹ̀ sí wọn, ẹ lọ wo bó ṣe máa tọ́jú family wọn, ẹ lọ bó ṣe máa tọ́jú àwọn fúnra wọn. Ṣé wọ́n sì ṣe bẹ́ẹ̀ mọ́ nísìn? Nàìjíríà sójà wà dẹni tó lọ sójú ogun. Nàìjíríà sójà wà pariwo, "We are under attack, we are under attack." Ṣé Lady K ní kó wá gbà yìí? Lady K, ọlọ́mọ ìṣe lọ́wọ́ burúkú, ewu lè rí lọ́rọ̀ tó wà lẹ̀ ẹ. Ṣé Lady K ní kó wá lọ gbà wọ́n sílẹ̀ lọ́dà attack? Kẹ wo ibi tí Nàìjíríà bàjẹ́ dé. Nàìjíríà sójà ọwọ́ di ẹni tó jẹ́ wípé ogun Boko Haram mú wọn ṣíkíṣíkí ni. Mo rántí nígbà táwọn DSS wá kó wa nílé olóyè ní 2021. Eléyìí ò ṣèmi nìkan ló sọ fún o, gbogbo wa ni wọ́n sọ fún o, gbogbo wa pátápátá ni wọ́n sọ̀rọ̀ yẹn fún. Nígbà tá à lọ́dún mọ́tò tá à ń challenge wọn pé, "Ah, kí ló dé tẹ́ fi wá kó mọ́tò sójà tó pọ̀ tó tó yìí lórí èèyàn kan?" Hilux, gbogbo street mẹ́rẹ̀ẹ̀rin tó wọlé sílé Chief Sunday Igboho, wọ́n tó Hilux lọ, àwọn sójà ìbọn bẹ́ẹ̀ lọ́ máṣù bù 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 àtàwọn DSS. Àwọn pẹ̀lú bẹ̀rẹ̀ sí question wọn pé, why tẹ́ fi pọ̀ tó tó yìí? Àwọn DSS wá sọ wípé because àwọn sójà wọ́n train fún war, wípé àwọn dẹ̀ ti mọ̀ pé lè Sunday Igboho táwọn bọ̀ yìí, ogun làwọn fẹ́ wájà bẹ́ẹ̀. Can you imagine? Nílé citizens of Nigeria, ẹni tó lọ tó ń bọ̀, kì í ṣe pé ó lọ àfẹ́rí wọlé, kì í ṣe wípé ó ṣiṣẹ́ burúkú fòlù. Ohun tó jà fún ni pé kọ́ má pa àwọn èèyàn wa mọ́. Àwọn ọ̀gá wọn wá pàṣẹ, àṣẹ tí wọn ò lè pa nísìn kó fìdí múlẹ̀. Ó ṣùọ̀ fún mi pé ohun tó lè mú ọ̀gá sójà bọ́ síta sọ wípé àwọn nídìí èèyàn 25,000, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn bàbá bẹ̀rẹ̀ sí ní ṣa àwọn èèyàn from age 18 kọ́ wá jọ ìṣọ́jà tipátipá, kọ́ wá lọ fèsì ogun Boko Haram. Ohun tẹ́ ẹ lè ṣe, nǹkan tí ò yẹ kẹ́ ṣe, Ẹ̀ ń ṣe, ẹ fẹ́ lọ sílé yòókù, ẹ kó ogúnlọ́gọ̀. Ìgbà yẹn lè mọ̀ pé yes, àwọn sójà tí ẹ kó wọn, wọ́n yapa lọ sílé onílé. Ẹ má bínú o, ọ̀dà lèmi wò àwọn tó fẹ́ rajà o. Ẹ má bínú sí mi ò, torí Ọlọ́run, ìtòdùnní ló pọ̀ lọ́rọ̀ ẹni o. Àwọn ẹni ẹlẹ́ni, ẹ kó wọn wá sílé Sunday Igboho, ọwọ́ amúra bí ológun gbùngbùngbùn. Ẹ wá mọ táwọn pípé wá ṣe padà wá sọ fún mi nígbà tó wá kó èmi àti wọn nìkan ní kí ló máa ti pe room tó máa ti tọ́ṣọ àwọn èèyàn yẹn, tó wá mú mi débẹ̀. Mo tún wá lórí ọ̀fẹ́ díẹ̀, ẹnu mi ò kúkú pa mí, kò dẹ̀ lè pa mí. Mo wá tún wá sọ̀rọ̀, mo wá question wọn. Wọ́n wá sọ fún mi pé ṣé mo mọ reason tí mo ṣe wà bí? Mo ní mi ò mọ̀. Wọ́n ní next time tí mo bá ti gbọ́ DSS, kí n sá àsálà fẹ́mi mi, pé the reason why táwọn ṣe hold me back, táwọn dẹ̀ máa dín ní wípé mo láyà, mo ṣe fídíò àwọn, mo jẹ́ kí gbogbo the whole world mọ̀ pé àwọn làwọn wá sí ilé Sunday Igboho. Ah, mo ní mi ò mọ̀, pé kó má bínú. Ó wá sọ statement kan fún mi jọ yẹn. Wọ́n ní advice táwọn bá fún mi ní wípé tí mo bá bọ́ ń bẹ̀, tí bá bọ́ wọ́n dẹ̀ sí bá ti gbọ́ DSS, kí n sá, wípé mission mẹ́ta làwọn máa fi jáde. Mo ní ẹ̀ mò ń gbọ́. Wọ́n ní yes, pé mission mẹ́ta. Wọ́n ní mission àkọ́kọ́, tí àwọn bá gbé white bus àwọn lọ arrest èèyàn, àwọn lọ in peace, not pieces. Wọ́n ní mission ẹ̀kejì, tí àwọn bá gbé black bus àwọn jáde, ó túmọ̀ sí pé ibi táwọn lọ yẹn, káwọn fìbọn design gbogbo bẹ̀, pé wọ́n gbọ́dọ̀ mọ̀ títí ayérayé wípé yes, DSS operate bíbà, pé mission kejì nìyẹn. Wọ́n ní mission ẹlẹ́kẹta, òun làwọn gbé wá sílé Sunday Igboho, wípé wọ́n ní mission tó bá ti lè mú DSS jáde, tó dẹ̀ kó sójà dání, wọ́n ní because àwọn sójà, wọ́n train wọn fún war. Wọ́n ní sọ òun tó bá ti wá mú sójà tẹ̀lé DSS jáde, that means wípé wọ́n lọ fún war ni. Lílọ tó dẹ̀ lọ yẹn, wọ́n gbọ́dọ̀ turn ibẹ̀ yẹn sí ashes, kó má kú anything. Mo wá ní ẹ ṣé tó yẹ lè ṣe gbé ps wà níjọ́ yẹn, níjọ́ tẹ wá kó wa yẹn? Wọ́n ní kí n máa béèrè pé mo tún ṣe lẹ́nu, mo tún ṣe béèrè. Àwọn sọ̀rọ̀ fún mi, èmi béèrè petrol. Wọ́n ní third mission làwọn gbé wá sílé Sunday Igboho, pé káwọn wá sọ bẹ̀ di ashes, kó má sí kankan, kó má sí ilé, eku kó má escape, ẹyẹ kó má kọjá bẹ̀ yẹn, ó gbọ́dọ̀ balẹ̀ ni. Wọ́n lè mi wá láyà láyà, mo wá ṣe fídíò. Ṣé mo pé irú mission yẹn òun lẹ̀ ń wò nínú fídíò yìí o? Màá tún fídíò yìí play sí ẹ gbọ́. DSS àti sójà, àwọn ló wà lójú ogun tó lọ fèsì Boko Haram yìí o. Ẹ wá wo tó wá sọ bẹ́ẹ̀. DSS àti sójà wá bẹ̀rẹ̀ sí ní pariwo, "We are under attack, we are under attack." That means pé wọ́n gbé mission lọ sínú gbóyè sí láti lọ jẹ gbogbo àwọn Boko Haram mu, àmọ́ Boko Haram padà wá strong jù wọ́n lọ. Ọwọ́ adẹni tó dọ̀bálẹ̀ sí títì. Ẹ wo DSS àti sójà ní títì, ọwọ́ adọ̀bálẹ̀ sí títì, ọwọ́ pariwo, "We are under attack." Ẹ jẹ́ kí n tún play fún yín bíbà. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ lè máa gbọ́. Mo bọ̀. Kẹ wo ayé lóde. Ṣẹ́rí wípé wọ́n sọ àwọn èèyàn sí inú ìgbèkókè. Ẹ̀yin ti gbaṣọ yín, that's good. I'm happy to hear this o. Màá wá message tí bá ṣe tán sí. Ẹ máa gbọ́ o.
Under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack. As you can see, this is Mango.
Ẹ̀yin tẹ́ ẹ̀ wo fídíò yẹn lórí Facebook, YouTube, ṣé ti rí pé inú mọ́tò làwọn tó ń pariwo "We are under attack" wà? Wọn ò lè wọnú igbó nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sójà tì sí wọn ò ṣe training inú igbó níbi tó máa mọ bó ṣe máa rìn nínú igbó láti lọ fèsì enemy. Ṣé ti rí wọn báyìí tẹ́ wò wọ́n? Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ̀yin ò ní lè rí àfi tí bá gbé ọ̀gá ológun tó wà lẹ́yìn mi kúrò, but àwọn tó wà ní Facebook, YouTube, mo play fún wọn nínú studio, àwọn wo fídíò yẹn. Ṣé rí pé inú mọ́tò ni wọ́n wà? Àwọn kan rà wà nínú Hilux wọn síbẹ̀, àwọn kan dọ̀bálẹ̀ sí títì, ọwọ́ yìnbọn sínú gbó, ọwọ́ pariwo, "We are under attack." Ta ló attack wọn nínú gbó tó wà lójú títì tó wà nínú mọ́tò yẹn? Ẹ wo ibi tí wọ́n bà ayé àwọn èèyàn jẹ́ dé ní Nàìjíríà. Ẹ wo ìkà tí àwọn olórí wa ṣe fún wa. Ẹ wo ìkà tí àwọn olórí wa ṣe fún wa. Àwọn gbogbo Boko Haram káàkiri gbogbo àgbáyé, wọ́n ti gbé gbogbo orílẹ̀-èdè pátápátá, wọ́n gbé wọn wò, wọ́n rí pé Nàìjíríà ló fúyẹ́ jù. Nàìjíríà ló fúyẹ́ tí ò ní fún nínú. Tí bá parí èèyàn, ẹ bá mi kọ sí comment section pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ rí lórí social media. Nàìjíríà ló fúyẹ́ jù. Àwọn wo ló sọ wá dẹni tó wá fúyẹ́? Please, we need to see the video. Ah, iṣẹ́ lẹ máa fún mi ṣe, àfi kí wá gbé ọ̀gá ológun tó wà nínú lẹ́yìn mi yẹn kúrò, òun ni mo máa lè fi fídíò yẹn hàn yìí. But àwọn tó wà Facebook, wọ́n wò. Tẹ́ bá fẹ́ wá wò lórí YouTube wa, you are free to come. Ẹ jẹ́ wá lórí YouTube, Lady K News Carrier or Lady K Ìfẹ́ Olúwa Show.
Or Facebook, Lady K Ìfẹ́ Olúwa Show or Lady K International. Àwọn péjì tá a lò nìyẹn. Ẹ máa wò live and direct níbẹ̀. Ètò ni ẹ máa mi ẹkújọ́ mẹ́ta máa ẹ káàbọ̀ sórí ètò. So bó ṣe jẹ́ ní ẹ̀yin ti TikTok, ẹ má bínú. Tí bá ní pé kí wá fi wọ̀nyí sí, ó máa gbà mí ní time one. Màá ṣẹ̀ṣẹ̀ máa wá bí mo ṣe máa gbé ọ̀gá sójà kúrò. Mi ò mọwọ́ àwọn kìíní tèmi ní kí n wá sí kìíní tí bá fẹ́ ṣe program kí n tọ́. Mi ò parí program rí kíní mo gbá research lórí àwọn TikTok kọ̀ọ̀kan. No, mi ò ráyè. So máa ẹ̀ṣẹ̀ ṣe wàhálà ní kí n tó rí ọ̀gágun gbé kúrò bẹ́ẹ̀. Tí bá dẹ̀ gbé kúrò, ẹ̀ lè rí. Mo bọ̀, let's try it. Òun ni. Ok, ó dẹ̀ pẹ́ máa rí báyìí. Ṣé ẹ rí báyìí? Tẹ́ bá rí bí mo ṣe ṣọwọ́ yìí, ẹ kọ yes. Tẹ́ bá rí báyìí látọ̀kọ́ báyìí, ẹ kọ yes. Ẹ kọ yes tẹ́ bá rí báyìí. Yes, okay, good. So bá fi wọ̀nyí, ẹ̀yin náà máa wò. Okay, that's good. Now ẹ jẹ́ kí n play ẹ̀. Ẹ jẹ́ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Inú mọ́tò ni wọ́n wá o. Wọn ò bọ́lẹ̀ wá. Wọ́n tó fẹ́ lọ fèsì Boko Haram, wọn ò bọ́lẹ̀ inú mọ́tò. Àwọn tó ìjàdẹ̀ tún bọ́lẹ̀, àwọn yóò ra dọ̀bálẹ̀ sí títí ọlọ́dà. Wọ́n dẹ̀ ọ̀rá yìnbọn fún gbó, wọ́n dẹ̀ pa gbogbo àwọn under attack, àwọn under attack. Kì í ṣẹjọ́ wọn. Àwọn olórí burúkú tó ṣe olórí wa Nàìjíríà ni. Nínú gbogbo orílẹ̀-èdè pátápátá, Nàìjíríà nìkan ló fúyẹ́ jù tí Boko Haram yọ lẹ́nu jù. Nàìjíríà nìkan ni Boko Haram sọ fún wọn wípé ẹ tí ì rí nǹkan kan, ẹ fẹ́ kú. Ẹ já play. Máa fi wọ̀nyẹn máa wọ̀nyí sí ìsẹ́tílẹ̀, máa rí bẹ́ẹ̀ yẹn, máa ṣó ẹ̀ fún yín sí.
We are under attack. We are under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack. As you can see, this is Mango SOP. This is Mango SOP. We are under attack. We are under attack. As you can see, our soldiers are under attack. Right now, we are under. Oh, come on, come on, bring that. Wana, Wana, Wana. Oh, Wana. Oh, Wana.
Àwọn olódò balẹ̀ sí sí yẹn o.
As you can see, we are under attack. As you can see, we are under attack now.
Tẹ́tí ẹ wáyé wá lóde Nàìjíríà. Ẹni tó lọ sójú ogun tó ń pariwo "We are under attack", ẹni tó lọ sójú ogun tó ń pariwo "We are under attack", ṣó fẹ́ lọ jó lójú ogun tẹ́lẹ̀ ni? Ṣé kìí ṣe nǹkan tó expect lélẹ̀? Àbí kí ló expect tó fi lọ sójú ogun? Ṣẹ́jọ́ wọn ni? No, wọn ò jẹ̀bi o. Àtàwọn DSS yẹn, àwọn DSS àti sójà lọ́jọ́ lọ yìí o, wọn ò jẹ̀bi o. Ẹ má jà bú wọn o. A kò lè fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹ pé mi náà rẹ́rìn yẹn, mo try àti kọ́ṣọ́ ara mi, but tí mo ṣe ń gbọ́ "We are under attack", yálò yálà, ẹ̀rí pa mí. But wọn ò jẹ̀bi. Nígbà tá àti lólórí tó dáa, a tún wá wò sùsùsùsùsùsùsù, a tún fi bandit ṣe vice president. Kí lẹ expect? A tún wá wò sùsùsùsù, a tún wá fi bandit, olórí bandit, a tún wá fi ṣe vice president. Báwo lẹ ṣe expect kó ṣe ṣẹlẹ̀? Èmi sì máa sọ, máa dẹ̀ máa sọ, Shettima bandit ni, Boko Haram ni. Báyẹn Shettima Boko Haram ni. Nínú gbogbo orílẹ̀-èdè, especially in Africa, Africa làwọn terrorists ti yọ wọ́n lẹ́nu jù nínú gbogbo Africa pátápátá. Ẹ lọ fún mi ní fọ́tò, mi ò béèrè fídíò yẹn lè má pẹ́ jù. Ẹ kàn lọ fún mi ní fọ́tò orílẹ̀-èdè tí ẹ ti rí olórí wọn pẹ̀lú àwọn bandit tọ́jọ́ ń jẹ súyà àbí tí wọ́n jọ ń jó. Ẹ fún mi. Nàìjíríà nìkan. Ẹ lọ fún mi ní orílẹ̀-èdè tí olórí kan dẹ̀ bọ́ síta níbẹ̀ tó dẹ̀ support, tó protect àwọn bandits. Ẹ lọ fún mi ní gbogbo Áfíríkà, Nàìjíríà nìkan. Ẹ lọ fún mi ní orílẹ̀-èdè tí bandit ti yọ wọ́n ní ẹnu, tí wọ́n dẹ̀ pé peace meeting pẹ̀lú bandit yẹn. Ẹ lọ fún mi lórílẹ̀-èdè tó tí rẹ̀ ti ṣẹlẹ̀. Nàìjíríà nìkan ni. Nàìjíríà break record gan o, Guinness record. Ah, Nàìjíríà break ẹ̀, ó pọ̀ gan. Ẹ tún wá lọ fún mi ní orílẹ̀-èdè kan ní Áfíríkà tí ọmọ bandit ti ń ṣègbéyàwó, táwọn Nàìjíríà politicians lọ síbẹ̀. Bandit tó ń payé, bandit tó ń kó àwọn ìyàwó oníyàwó, tó kó wọn wọnú igbó lọ, tó lọ fún wọn lóyún, tó ń bímọ jọ fún wọn, bandit tó ń pa àwọn èèyàn ní ìpakúpa, bandit tó ń gba ransom lọ́wọ́ federal government of Nigeria, tó wá jẹ́ pé bandit yẹn ló tún wá lòun ń sin ọmọ lọlé ọkàn tí Nigeria government tún wà bẹ́ẹ̀. Ẹ lọ fún mi lórílẹ̀‐èdè tó ti ṣẹlẹ̀. Nàìjíríà ni, Nàìjíríà ni. Ẹ lọ fún mi ní orílẹ̀-èdè tí.
Tí olórí wọn àti bandit tó ti jọ jòkó sínú sitting room, tó jọ sọ pé àwọn ṣe meeting àbáwọn fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀ Nàìjíríà ni o, vice president Nàìjíríà ni o. Àbígbà tí wọ́n máa mú olórí àwọn terrorist nígbà yẹn, ṣebí inú sitting room vice president of Nigeria ni, inú sitting room vice president of Nigeria, ẹni tó terrorize odidi orílẹ̀-èdè tó ní ayé lára, wọ́n dẹ̀ bá nínú sitting room vice president of Nigeria. Wọn ò dẹjọ́ kó wọn papọ̀ kọ́ pa wọ́n dànù wípé ọ̀daràn nìwọ náà. Tòun tó ti lè mú ẹ, tó ti lè àgbà kí terrorist kó wà nínú ilé ẹ, it shows you are also a terrorist. Wọn ò máa ṣe bẹ́ẹ̀. Ẹ tún wá wo Gumi, ẹ wo ayé tí Gumi ṣe. I saw one video today. I think I have the video with me. Ibi kan àmọ́ ibi tí mo ṣí ẹ̀ sí, níbi tí Gumi ti protect bandits, tí Nàìjíríà ṣojú Nàìjíríà police dẹ̀ tún dúró sẹ́yìn Gumi báyìí. Ẹ jẹ́ kí n wọ́n wá lọ bí orí fóònù eléyìí ló wà àbí fóònù tí mò ń lò yẹn. Nigerian police ó dẹ̀ tún dúró sí ẹ̀yìn Gumi níbi tí Gumi tó ti ṣe kíni, tó ti protect bandits, tí Gumi ti sọ̀rọ̀ nípa àwọn bandits, tó ti paint wọn ní ọ̀dà white tó dáa. Nigerian police dẹ̀ dúró sẹ́yìn ẹ̀ báyìí, ó tún protect Gumi. Ní Gumi tó yẹ kó jẹ́ wípé Nigeria police yẹn ló máa fọ́ ìdí ìbọn mọ́ lórí látẹ̀yìn. Ẹ wo iye ẹ̀mí tí bandit ti pa, kò mú fún Gumi. Gumi ò sọ anything. The only thing ni wípé ó tún dùn kòkò mọ́ federal government of Nigeria ni pé tẹ́ bá try pé fẹ́ lọ fáwọn people yìí, ẹ máa kú sí, wàhálà máa ṣẹlẹ̀ sí yẹn, máa rí dààmú. They are our warriors. Warriors ló ń pè wọ́n náà, jagunjagun wa. Ogun mélòó ni Boko Haram jà fún Nàìjíríà? Ẹyẹ yóò, ogun mélòó ni Boko Haram jà fún Nàìjíríà? Àwọn Nàìjíríà DSS wà bẹ́ẹ̀, they cannot go for Gumi. Nàìjíríà sójà wà bẹ́ẹ̀, they cannot go for Gumi. Gumi tó jẹ́ kí àwọn èèyàn ẹ̀, àwọn ẹbí, àwọn family ẹ̀, Boko Haram kọ́ máa waste life àwọn Nàìjíríà sójà. Ẹ wà bí jọ́kan tí mo ṣe program tí mo fáwọn ẹ̀rí yìí ti dàbí ṣe fún mi. Nàìjíríà sójà ṣe yẹ̀yẹ́ nígbà tó ti fi ìbọn já ẹsẹ̀ wọn, tó so aṣọ mẹ́sẹ̀, ìkan ẹ̀yìn báyìí ló ti fún níbọn ló ṣe bẹ́ẹ̀. Nàìjíríà sójà, àwọn Nàìjíríà sójà ò dé go after Gumi. Ọmọ Nàìjíríà yìí, jẹ́ ká wake up. Wọn ò go after Gumi. Gumi rìn, ó yọ falala. Gumi jáde ọlọ́ba. Fídíò tí mo wá yọ̀dọ̀ ìpò orí fóònù ta lò fún TikTok yẹn ni mo keep ẹ̀ sí. Tí Gumi tó tún give speech, public speech, mo ní speech, public speech ni Gumi give. Mo fẹ́ try kí wá wá ní obi àmà rí fídíò yẹn lórí fóònù mi bíbá tó give, tó dẹ̀ sọ fún àwọn èèyàn wípé òun mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ bá gbọ́ Gumi, ẹ máa sá lọ. Ẹ nídàá ti sá nítorí pé ẹ wà lack of knowledge ló jẹ́ kẹ́ máa gbọ́ Gumi lórí social media tẹ́ fi bẹ̀rù. Bí Gumi ṣe give speech yẹn nìyẹn. Ẹ jẹ́ wá fídíò yẹn wá bí abo máa rí bíbá àjọ gbọ́ látẹnu ẹ̀. Ó ní nítorí pé ẹ wà lack of knowledge, òun ló fà á tẹ́ fi gbọ́ orúkọ Gumi tí gbogbo yín fi sá lọ. Ó ní Gumi ò ṣẹni tó yẹ kẹ́ sá fún. Hi.
Do you guys have like banana bread or sweet bread here?
Oh, bread is finished.
When do you guys get it back there next time?
I'll have it next week.
Next week?
Yeah.
All right, I'll be here. Don't worry, I'll be here.
No problem. Is the only bread you want?
Yeah, honestly, yeah, that's pretty much it. But I'll come back and check. But I was just curious about that.
Okay, thank you. I will have bread next week.
How much does it cost?
It's 350.
All right, bet.
Thank you.
See you next week.
Yeah. Agege bread. Bread yẹn fine. Ẹ má worry. Má tẹ̀ wá fi hàn yín lórí social media Agege bread. Ẹ lè mọ̀ pé Agege bread wà ní Canada lòun lọ́wọ́ wá yẹn. Very fine bread. Now, ẹ jẹ́ continue tá à ń sọ lọ. Gumi wá ní láti máa sọ wípé nítorí àwọn èèyàn wà lack of knowledge, òun ló fà tó fi jẹ́ wípé tẹ́ bá ti gbọ́ Gumi lórí social media, gbogbo yín ẹ máa bẹ̀rù, àyà yín á máa já. Ó ní kí ló ń bà yín lẹ́rù? Ó ní Gumi ò ṣẹni tó yẹ kẹ́ bẹ̀rù. Ó ní because òun help situation of country. Kí ni Gumi fi help situation of country? Ní Gumi tó sọ fún wa wípé àwọn bandits ń ṣọ̀daràn ìtìbẹ̀yẹ tí mo wá bí orí, but ẹ wá gbọ́rọ̀ látẹnu Gumi bíbá. Ó bọ̀, ẹ wá gbọ́rọ̀.
Negotiate with them instead. The causes of all this chaos is because they are not included in the budget. So USA attacking them will cause more chaos in the country. Right? The best solution.
Ṣẹgbọ́n ohun tí Gumi sọ bẹ́ẹ̀ yẹn? Gumi ní àwọn bandits yìí ń ṣe èèyàn burúkú. Ó ní because ẹ add wọn mọ́ budget of Nigeria, that is why tí wọ́n fi fagídí gba ẹ̀tọ́ wọn, right wọn ni wọ́n gbà. That same Gumi ló tún wá sọ fún wa sí wípé our lack of knowledge. Oh, ó dùn mí, kò sí fídíò yẹn bí báyìí. Orí fóònù yẹn ló wà, máa gbé wá next time.
Wípé our lack of knowledge ló fi jẹ́ pé tí gbogbo wa bá ti gbọ́ Gumi báyà máa sá lọ. Ó lóun help situation of country. Ẹ jọ, kí ni Gumi fi help wa Nàìjíríà? Gumi wá bẹ̀rẹ̀ sí ní defend àwọn Boko Haram. You can go to Facebook, ó wà lórí Facebook. Ṣe bórí Facebook lèmi náà ti rí fídíò yẹn? Ọ̀dọ̀ àwọn blogger speaker ni mo ti ra. Was so surprised pé àwọn blogger, àwọn onífúrákà, wọ́n lè gbèrú fídíò yẹn pé ẹ́ ṣébi tí Nàìjíríà ti dé ni. Ẹ wò gbàyẹ náà táwọn dé ń pariwo, ṣe làwọn tẹ̀lé fúrákà. Ìjà social media ni wọ́n jà lọ́kùnrin now. Àwọn náà ti wá ríbi tá dé dúró sí, ó shock gbogbo wọn báyìí pé ẹ́ ṣébi tó wọ Nàìjíríà ti bàjẹ́ dé lélẹ̀. Ọ̀dọ̀ wọn mo ti rí fídíò yẹn tí Gumi ti sọ. That same Gumi ibi tó dẹ̀ ti sọ̀rọ̀ yẹn, tó ti protect àwọn bandits tó pa àwọn èèyàn everyday, Nigeria police dúró sẹ́yìn ẹ̀. Kò wá ìgbájú olóyè àbí kó yọ bàtà ẹsẹ̀ kó fọ́mọ látẹ̀yìn gbàgà kó lórí burúkú má nìwọ̀ yóò. Ẹ wá dúró bìtìbìtì ẹ̀mí tó sọnù. Ẹ wá wo iye ẹ̀mí àwọn Nàìjíríà sójà tó sọnù lọ́wọ́ àwọn people yìí. Ẹ wo iye sójà tí àwọn Boko Haram yìí ti pa. Káwọn sójà má dẹ̀ lè bínú tán, kọ́ má lè faraya wípé enough is enough. Tá a bá rí òǹtẹ̀, àá fi kíní kan ṣẹbọ. Táwọn wo bá tẹ àwọn tó jẹ́ dìmídìmí, ìwọ tó jẹ́ agbódegbà àwọn bàbá ìsàlẹ̀ wọn, a máa fi ẹ̀kọ́ bọ́dì kọ́ lọ yìnbọn pa Gumi. Gumi deserve kí wọ́n yìnbọn pa. Kó jẹ́ sójà tó kéré jù, ó ní right, 100% right láti yìnbọn pa Gumi pẹ̀lú nǹkan tí Gumi ń ṣe fún wọn ní Nàìjíríà yẹn. Ó ní right. Ẹ̀yin tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ n play video ìsìn fún wa lẹ́ẹ̀kan. Ẹ bá wa ṣí ètò, ẹ bá wa tẹ love, like. Kí Nàìjíríà sójà wà lọ sójú ogun, kó máa pariwo, "Help o, we are under attack, we are under attack." Ṣé pàlógò ló lọ jó bẹ̀ tẹ́lẹ̀? Ṣé kò tí mọ̀ pé ojú ogun lòun lọ? Ṣé wọn ò tí mọ̀? Ah, mi ò lọ gbogbo péjì wa. Ẹ jọ̀ọ́, bọ̀ one minute. Oh, mi ò lọ gbogbo péjì wa ṣá. Oh, ẹ má bínú, I don't know, I don't know. Mi ò lọ YouTube wa, Lady K News Carrier, mo ti àjẹmọ́ nísìn. Ẹ kí Gumi wá máa sọ wípé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa tap tap. Àdípẹ́ lórí ètò yìí. Ẹ máa gbọ́, ẹ máa
We are under attack. We are under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack. As you can see, this is Mango SOP. This is Mango SOP. We are under attack. We are under attack. As you can see, our soldiers are under attack.
Lẹ́yìn gbogbo owó nǹkan tẹ́ ẹ̀ bọ̀ yìí. Hi, how to do? Yeah, come here. Ẹ má bínú, mi ìmọ̀gbà tí customer wọlé mo tí mo jọ lọ. That one is $25, 2 litre.
You have like the smaller one, maybe.
The small one, 1 litre.
Yeah.
The one I have for 1 litre is not banga, it's the other products. Do you want the other product? It's very fine. It's the one I'm using to cook at home.
This one.
This other type.
Let me see.
Okay, just a minute, because I'm on live program, so like people will not see you. So just a minute. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ attend sí customer. Just a minute. Mi ní pẹ́ kí n bá mú nǹkan tó fẹ́ wá wá ní store.
Ẹ má bínú, mi ò fẹ́ kẹ́ rí ojú àwọn customer mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Yeah. Mo ti attend sí customer tó ń sìn. Ẹ má bínú, mi ìmọ̀ gbà tó wọlé kọ́ mi, mi ti rojọ́ lọ. Yes, ẹ jẹ́ ìtọ́nu àwọn kìíní padà. Now, ibo la bá dé náà? Ok, ibi attack lágùá. Ok, now ó yá, ẹ jẹ́ á máa gbọ́ lọ. Comment yẹn ló jẹ́ rántí ibi tí mo dé dúró. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack. As you can see, this is Mango SOP. This is Mango SOP. We are under attack. We are under attack. As you can see, our soldiers are under attack.
Ṣé ìwọ pé bó ṣe wà under attack yìí sì, ó yẹ kó lọ fi ìkọra mú Gumi. Ó yẹ kí wọ́n lọ fi ìkọra mú Gumi. Ṣé rí nǹkan tó tún lè ṣẹ́ ogun Boko Haram ní Nàìjíríà? Nǹkan méjì ni o. Ṣé ká tiẹ̀ ní mẹ́ta gan sef? Nǹkan mẹ́ta. Tí a bá lè pàdánù èèyàn mẹ́ta kan ní Nàìjíríà yẹn, ogun yẹn máa ṣẹ́. Number one, kó pa Gumi. Number two, kó pa Vice President of Nigeria, Shettima. Number three, kó pa Sultan of Sokoto. Tó bá pa àwọn mẹ́ta yẹn, ogun Boko Haram máa reduce ní Nàìjíríà, because àwọn ni godfather, àwọn ni bàbá sàlẹ̀ àwọn people yìí. Tí wọ́n bá lè pa Gumi, kí wọ́n pa Shettima, kí wọ́n pa Sultan of Sokoto, ogun Boko Haram máa reduce ní Nàìjíríà. Gbogbo etí Nàìjíríà wà powerless yẹn, kò ní sí yẹn bẹ́ẹ̀ mọ́. Gbogbo etí àwọn ẹni ẹlẹ́ni, àwọn sójà tí wọ́n lọ sójú ogun tó dẹ̀ ń pa àwọn ẹni ẹlẹ́ni dànù, kò ní sí yẹn bẹ́ẹ̀ mọ́. Mo sọ fún yín pé kí sójà tó wọnú ogbó, Gumi ti sọ fún wọn pé ẹ̀yà láyé, àwọn báyìí báyìí ló ń bọ̀, nǹkan báyìí báyìí ló kó dání. Gumi ti sọ fún wọn, ẹ̀yẹ ṣàwọn kàyé bullet bọ́ tó máa yìí, tó bá ti yìí, bóyá dórí 200 ni o, bóyá dórí 300 ni o, ẹ̀yẹ bọ́ta, ẹ̀kọ́ ọ̀rá yìí 10 péré fún wọn, ẹ ti pa wọ́n tán. Tí ẹ bá wo fídíò tí mo play, tí ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ wá wo báwọn Nàìjíríà Army àti DSS bọ́ ṣe ń sá, wọn ò lè wọnú gbó, ọwọ́ adúró sí títì. Àwọn kan ò bọ́ ṣòpò bọ́ lẹ́nu mọ́tò rárá rárá. Àwọn kan tún protect ara wọn pé bẹ́ẹ̀ dá wò in case tó bá máa yìnbọn. Ẹ wá béèrè wípé gbogbo ìbọn tẹ́ gbogbo yìí, àwọn wo ló yìnbọn yẹn? Àwọn Nàìjíríà Army ló yìí o. Wọn ò rí ohun tó lé wọn o. Ìbẹ̀rù bojo wọn kàn yìnbọn dànù ni o. Ẹ wo ìka tí àwọn olórí wa ṣe fún wa ní Nàìjíríà. God bless Nigeria soldier. God bless Nigerian DSS for them to volunteer themselves wípé àwọn fẹ́ become a military for their country. God bless them. God kó bá yí àwọn olórí wa jẹ́ Nàìjíríà, kó pa wọ́n ní ìpàyà fún wa. Ṣé àwọn people yìí, ẹ jẹ́ ká kí wọn, ká yìn wọ́n. Gbogbo àwọn "We are under attack, we are under attack," let's praise them pé wọ́n tiẹ̀ lè lọ. Tí wọ́n bá lọ ńkọ́? And they wish to do more better than this.
They wish to do better, but àwọn olórí, kò sí olórí gidi. That is why táwọn Nàìjíríà sójà ò ṣe lè ṣe dáadáa. That is why tí Nàìjíríà DSS ò lè ṣe dáadáa. Kò sí olórí gidi ni, kò sí olórí gidi. Òun ni Nàìjíríà DSS ò ṣe lè ṣe dáadáa, ní Nàìjíríà Army ò ṣe lè ṣe dáadáa. Tá bá ní olórí gidi, Nàìjíríà DSS máa ṣe better, Nàìjíríà sójà máa ṣe better. They will save our life. Kò sí evil tó máa come against us, tó máa come láti wá harm wa, kò sí tó bá ṣe dáadáa. Ẹ já máa gbọ́ lọ. Lẹ́yìn yẹn, máa wá play. Ah, ṣé mo ṣì máa lè play yẹn ṣá? Kí ni time? Ok, one hour láṣẹ lò. Mo wò bí a kì í fún wa ní ti bàbá Ọọ̀ni of Ifẹ̀ ní káfíńká ṣètò lẹ̀, torí bàbá ti sọ̀rọ̀, àrólé Oòduà ti sọ̀rọ̀.
Come on, come on, do that. Wana, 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 oh wana, oh wana.
Nàìjíríà mi, ẹ̀ nípa mi, ẹ̀ nípa mi. Nígbà tẹ wà under attack, tẹ ẹ pariwo ó wàhálà, ó wàhálà. Ẹ ṣé ló wàhálà tó ń ṣe? Wọ́n fi protect ara wọn ni o, káwọn Boko Haram lè sá lọ ni o. Àwọn Boko Haram tẹ́yìn dẹ́rù bí tẹ bá ti pariwo ó wàhálà, ó wàhálà, tẹ́ yìnbọn yìnbọn yìnbọn, tẹ wọ́n bá máa sá lọ. Tẹ bá gbọ́ pé lákan lọ́wọ́ àbí ìbọn, wọ́n dúró tán, wọ́n stand by tán. Àbí ẹ ilé ìwò kí ni túmọ̀ ó wàhálà? Àbẹ̀wò DSS àti sójà sọ fún wa pé wàhálà ti wà, wàhálà ti wà o. Àbí kí ni ká pe signal yẹn? Ṣé ìdùnnú wọn ni signal yẹn ni? Pẹ̀lú bí wọ́n ṣe protect ara wọn tó, èyí tó máa ṣèṣe máa ṣèṣe nù wọn, pẹ̀lú bí wọ́n ṣe sá àsálà fẹ́mi wọn tó, táwọn kan sá sẹ́yìn Hilux, ìkọ́sẹ̀. Tẹ́ bá wo fídíò ìdára, tẹ́ bá move closer to this video, ìkọ́fẹ́ lè sá sábẹ́ táyà mọ́tò, ó dẹ̀ lóhun lójú ogun, ó fẹ́ lè sá sí abẹ́ táyà mọ́tò. Ọmọ Nàìjíríà, ibo là ń lọ? Ṣé bá ṣe máa bá yìí rè? Kí ló fẹ́ ṣẹlẹ̀ next year? Because ọdún yìí ti lọ tán. Báwo la ṣe fẹ́ survive ní next year pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí? Ẹja máa gbọ́ ó wà láà, ó wà láà. Ìdí wọn bá ní kẹfà àwọn pípì rẹ́rìn, ẹ má rẹ́rìn púpọ̀ o, ẹ kàn lè rẹ́rìn díẹ̀, torí èmi náà rẹ́rìn yẹn díẹ̀ díẹ̀, ẹ mò ń rí díẹ̀ díẹ̀.
We are under attack. We are under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack. As you can see, this is Mango SOP. This is Mango SOP. We are under attack. We are under attack. As you can see, our soldiers are under attack. Right now, we are under. Oh, come on, come on, brother. Wana, wana, wana. Oh, wana. Oh, wana.
Ó mà ṣe o.
As you can see, we are under attack. As you can see, we are under attack now.
Ní Nàìjíríà, láì ṣe gbogbo Russia àti Ukraine, láì ṣe pé Russia àti Ukraine ló yìnbọn nínú Nàìjíríà, ẹ wo bí Boko Haram wọ́n ṣe ń da àwọn sójà wa láàmú. Ẹ wo bí Boko Haram ṣe ń waste life àwọn military wa ní Nàìjíríà. Tó bá sọ wípé the most worst useless country táwọn leaders wà, Nàìjíríà ni. Ah, ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ pè wọlé. God bless Nigeria soldier. Bẹ́ẹ̀ ni, God bless them. Yes, God bless them. God bless Nigeria soldier. Tó bá ní ok, ẹ lọ wo gbogbo àwọn Nigeria soldier tó lọ sójú ogun yẹn, bulletproof mélòó lẹ́yìn lára wọn? Òun ló yẹ kó tó bá ti yìn wọ́n báyìí, ìbọn máa wọlé ni. Bulletproof mélòó lẹ́yìn rí? Bulletproof tó lè dè mọ́ gbogbo apá báyìí, ó wà o. Tó lè dè mọ́ gbogbo ẹ̀ báyìí, ó wà o. Èyí tó lè dè mọ́ gbogbo ikùn, ó wà. Akoto ní bulletproof, ó wà o. Nose mask oní bulletproof, ó wà o. Ìyẹn lè máa fi mọ ẹni tó múra ojú ogun gidi. But look at our force. Lẹ́yìn afẹ́fẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ tó máa gbé síkùn, kò sí tó fi protect ẹsẹ̀ wọn. That is why tí mo máa ṣe ń tètè bà wọ́n lẹ́sẹ̀. Àwọn wèrè Boko Haram kẹ̀dẹ̀rẹ̀, àwọn èèyàn ti sọra wọn di ejò sínú igbó, àyà lọ fi ń wọ́ wọn, á yà máa fàyàwọ́, wọn á máa fàyàwọ́. Ńgbà tó ti jẹ tírénì inú igbó, inú igbó ló ń sùn lọ ń gbé, wọn á yà rọ̀bọ̀ fún wọn lẹ́sẹ̀. Àwọn èèyàn wá ṣe é ṣe bẹ́ẹ̀ ní fídíò tí mo play jọ yẹn. Ẹ wo bó ṣe fi okùn so ẹsẹ̀ àwọn Nàìjíríà sójà, bí ìbọn ṣe bà wọ́n lẹ́sẹ̀ lọ. Boot tó jẹ́ bulletproof wà o, ẹ ní rí lẹ́sẹ̀ Nàìjíríà sójà. Tí ojú bá po fírí, ẹ máa rí Nàìjíríà sójà, ó máa wọ bedroom slippers lọ sójú ogun. Ẹni tó lọ sójú ogun, ṣé kò yẹ kó dira ogun? Ṣé kò yẹ kó de gbogbo bulletproof mọ́ra? But tójú bá po fírí, ẹ máa rí Nàìjíríà sójà, á wọ playing pint àti polo, ó lójú ogun nìyẹn o, nígbà tí ò sí nǹkan kan tó fẹ́ fi dira.
Ẹlòmíì wà ní àwọn Nàìjíríà sójà báyìí, ó máa dìídì sọ pé, "Ah, máa débẹ̀, no, máa débẹ̀." Ìmí wà tó yẹ pé opportunity wà fún láti sá kó má lọ sí mission yẹn, but á ní láíláí, òun máa débẹ̀, òun máa lọ sí mission yẹn. Evelyn, ẹ káàbọ̀ sórí ètò. Òun ò ní ṣe kíni, òun ò ní back down. This is too much. Ká ní a ní àwọn olórí gidi tí kì í ṣe àwọn olórí burúkú la fi ṣe olórí ni, wọ́n á fún àwọn people ní support. Nigeria military máa mú wọn ṣíkíṣíkí báyìí. Mélòó lára wọn? Now, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu ọ̀gá sójà yìí èké. Fídíò yìí, ọ̀gá sójà yìí release ẹ̀ ní January last year. January last year lọ̀gá sójà yìí release ẹ̀. Mo rántí dáadáa because mo sọ̀rọ̀ nípa fídíò ìgbà yẹn, nígbà tí olóyè Májàsọ́lá Ìgbòho ṣà tí wọ́n ṣe security meeting pẹ̀lú àwọn bàbá wa, tí wọ́n wá pe Májàsọ́lá wọlé, tí Májàsọ́lá sọ wípé kọ́ release àwọn káwọn lọ, pé kọ́kọ́ fún àwọn ní, ẹ má bínú, I'm tired, kọ́kọ́ fún àwọn ní go ahead, àwọn máa lọ face àwọn people yìí. Ìgbà yẹn ni wọ́n fi làwọn sójà fi ṣe kíni, tí wọ́n fi jáde, tí wọ́n fi sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tó sọ gbà yẹn, ẹ jẹ́ àjọgbọ́ ètò nìyẹn. Káàbọ̀ sórí ètò, ẹ máa gbọ́.
What we know how to do best is to go after the enemy and to go after the adversary.
Kí lẹ gbọ́ tí Kí lẹ gbọ́ tí ọ̀gá sójà yẹn sọ gbà yẹn?
The enemy in this case,
Ó ní what we know how to do best is to go after the enemy. Àwọn enemy náà làwọn sójà wà lọ, táwọn sójà tún pariwo bí àwọn dá attack yìí o. Ẹ rí pé wàhálà ti wà báyìí, ẹ rí pé wọ́n ti sọ àwọn Nàìjíríà sójà sínú ìgbèkùn. Ok, à ń gbọ́.
The violent extremists, and anyone who constitutes himself, herself as a group, community, or whatsoever, hindering the safety and security of citizens, you are enemy, you are adversary, we go after you. Whether or not discussions are taking place in the background for people to surrender or whatever, that one no concern us.
Now my question is that this soldier sọ wípé ohun táwọn mọ̀ ṣe ni káwọn go after the enemy. Is Gumi not Nigeria enemy? Ẹ bá mi ṣí ètò yìí. Ṣé Gumi kò kí ṣe Nigeria enemy? Ṣé vice president of Nigeria kò kí ṣe Nigeria enemy? Ìbéèrè ni mo béèrè o. According to what this ọ̀gá sójà ló ń sọ̀rọ̀ tí mo play video ẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ bá rántí video, this video have to do with statement tí Sunday Igboho sọ nígbà yẹn lọ. Lọ̀gá ìfibọ́ta gbà yẹn tí mẹ́wọ̀ọ́ láká tóun náà fi jábọ́ tó sọ̀sọ̀kú sọ gbà yẹn tí mo ṣàbọ̀tà wá dìbọn pé no, this is not what this soldier mean. Nǹkan tí sójà yìí sọ tó sọ lélẹ̀. Sójà wa sọ sí pé nǹkan táwọn mọ̀ ṣe ni pé káwọn go after the enemy. Is Gumi not Nigeria enemy? Is vice president of Nigeria not Nigeria enemy? Vice president of Nigeria is one of the enemy that you're supposed to go after because he's the number one enemy of Nigeria. I mean, the vice president of Nigeria is number one enemy that we have in Nigeria. Gumi is number two enemy that we have in Nigeria. Tí a ò bá ṣe ogun Gumi àti vice president of Nigeria, Nigeria ò lè bọ́ nínú ogun Boko Haram. Ẹ gbọ́, tí bá parí ẹ̀yẹ, máa bá mi kọ sí comment section. Iṣẹ́ nìyẹn, káàbọ̀ sórí ètò. Tí wọn ò bá ṣe ogun Gumi, kí wọ́n ṣe ogun Shettima. You know I'm repeating this. Shettima, vice president of Nigeria, is a terrorist, is a bandit. Tí wọn ò bá ṣe ogun ẹ̀, Nigeria ò lè bọ́ nínú ìgbèkùn. Enemy ò lè tán ní Nigeria. These people will continue to operate in Nigeria and they will keep on coming in every blessed day because Dangote himself, ó mọ bí wọ́n ṣe fi trailer kó wọn wọlé, àbí Dangote. Now, ẹ wo gbogbo ìgò tí wọ́n fi Dangote trailer kó wọlé. Who are they? Where are they today? We want to see them. We want to know what they are doing in Nigeria. Where are they working? We want to know. Where are they working? A lot of trailer ni wọ́n ti fi load àwọn people ìwọlé sí Nigeria. And go and check all the trailer. All the trailer belongs to Dangote, Dangote trailer. So those people that they were coming into Nigeria every day using Dangote truck to pack them, where are they? What are they doing in Nigeria? Where did they work? We want to see them. Wọ́n ti fi Dangote trailer bójú fi kó wọn wọlé. Wọ́n ti fọ́nká sí gbogbo lóòlù. Wọ́n ti fọ́nká. Wọ́n ti pín oníkálukú sí ìletò sí ìletò tó máa wà. Àdẹ̀dàbọ̀ kínní fáwọn ọmọ Yorùbá pé Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá people, wake up. Ẹ jí. Ohun tó wà nílẹ̀ yìí ó lágbára. Àwọn tó fi trailer, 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 èyí ó bá wa ṣe tí ayé yé lóde. Wọ́n ti padà fi ayé yé jẹ gúdígudì. I saw Baba's video. I'm still coming to analyze Baba video.
That video, I will now analyse it with the one Baba ṣe ní 20 December, is it December or January last year? Máa rántí ìgbà ẹbí ṣẹ̀dé Canada. Irun tí mo gbé wá láti Nàìjíríà, òun ló wà lórí mi gbà yẹn tí mo fi ṣe fídíò yẹn. Okay, fídíò yẹn, bàbá release ẹ̀ ní January last year. Mo rántí torí mo ṣe program yẹn tán, mo tún mi, mo rántí dáadáa tí mo fi wá ṣe irun birthday. So memory nǹkan tí màá fi rántí fídíò yẹn wà bẹ́ẹ̀. So I will bring that video. That video tí mo sọ pé bàbá ṣe gbà yẹn, ìyẹn bàbá wa Onírìṣà o, is 10-minute video níbi tí bàbá ti ń sọ̀rọ̀ wípé tá a bá jókòó without action, nothing will be done, because ẹjọ́ wẹ́wẹ́ kọ́ ló yẹ ká máa rò. But àwọn tó sọ owó ọ̀rọ̀ yẹn, wọn ò jáde tó kọ́ fún wa ní go ahead wípé ẹ lọ dira, ẹ protect ilẹ̀ yìí. Tó bá tún wáyé ni tó bá tún jáde tán, bàbá pẹ̀lú ẹni tó tún máa ń takò wọ́n. Bàbá, I'm not fighting you o, but I will say the truth, Bàbá Onírìṣà. So I'm still coming outside. I will still come outside and analyse your interview. I will analyse it. Màá wá sọ̀rọ̀ nípa ẹ̀ ìjọ́kíjọ́ tí bá tó ráyè. Ìbájẹ́ yóò ṣùkọ́ ni mo tó ráyè wú bàbá tó ráyè ni. Mi ò sáré kẹ̀kẹ́ kíkọlù tírélà, kò sí tó lé mi. Wọn bá ní, "Ah, this is old video." Wú bàbá tó ráyè ni. Náà bàbá ṣẹ̀ṣẹ̀ wá jáde sí ẹ̀yin ọmọ Yorùbá tàtà ṣe yí. Àánú ọ̀rọ̀ Yorùbá ṣe mí nítorí pé kíni? Òtítọ́ ti kùtà tán pátápátá ní ilẹ̀ Yorùbá. Kò sí òtítọ́ bí kò sí ìṣẹ́jú kan báyìí tí òtítọ́ fi tà mọ́ nílẹ̀ Yorùbá. Nígbà tí Lady K pariwo ẹ lọ dira, Koiki Media bọ́ síta kó lọ bá mi dúró ti bàbá yẹn. Bàbá yẹn fi ìtara. Oh, thanks for the gift yo, thank you so much. Ẹ̀yin èèyàn, ẹ bá mi double tap, ẹ bá show love. Bàbá yẹn fi ìtara, bàbá yẹn fi sọ̀rọ̀ yẹn. Ọláyọmí Kóìkì bẹ́ẹ̀ yóò bá wá, ó tiẹ̀ ní ọba kan, Ọláyọmí Kóìkì ní a máa fún àgbọ̀mọ̀ yẹn lórí. Kì í ṣe wípé Ọláyọmí Kóìkì ní bad mind fún anybody o, but ìtara bí nǹkan ṣe máa ń ká èmi náà lára tí màá máa rọjú, tí màá máa rọmú tó sọ mí dáláriwo, ìtara yẹn ni Kóìkì fi ṣe àwọn show yẹn gbà yẹn. Èmi náà ṣe ti tèmi, oníkálukú ṣe ti tiẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan rí wa nídìí pé à ń yẹ̀yẹ́ àwọn ọba wa, à ń sọ̀rọ̀ sáwọn ọba wa. Meanwhile, bó dẹ̀ ṣe ta wá lára la ṣe fi ń sọ̀rọ̀ pé káwọn ọba wa náà lè dìde kó tó di wípé ó máa dogun, ó máa dìjà. Gbogbo gbàyẹ lóhùn, ẹni bá dìde tó bá ṣe fitafita, bàbá òní pẹ̀lẹ́ ẹni tó máa kọ́kọ́ complain nípa ẹ̀. Àsìkò yẹn ni bàbá máa grant interview. Bí gbogbo wa ṣe wá ń pariwo gbà yẹn pé ẹ jẹ́ ká lọ dira o, ẹ jẹ́ ká lọ dira o, ẹ jẹ́ ká lọ dira, kò sí ọba tó bọ́ta tó ní ẹ lọ bọ́ta ẹ dira o. Ṣùgbọ́n I was so surprised when I saw baba interview. Bàbá wa sọ sí wípé àsìkò tí tó ta máa lo àwọn guts wa. Ṣé bá ṣe lóògùn lẹ̀ Yorùbá ẹ́ ṣe rí pé ẹni tó ti kú ní tiẹ̀ ti tán? Ìwọ tó ti fayé ẹ sílẹ̀ tó ti pa ẹ́, ìwọ tó ti nà gẹ̀rẹ̀ tó ti pàwẹ́ bí ẹ ṣorí kó ti tán fún yín. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé a ní àwọn oògùn nílẹ̀ Yorùbá, àwọn ancestry ancestor ẹ́, àwọn ancestry ancestor, àbí èwo kílẹ̀ tí pé wọ́n. Ìsìn ni bàbá òní ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé a máa lọ conduct wọn, a máa gbé wọn dìde, wọ́n máa protect ilẹ̀ wa fún wa, because ohun tó wà lẹ́yìn sí ó ti kọjá bẹ́ẹ̀. Ṣé àwa ò ti dábọ̀? Tó bá jẹ́ gbà tèmi ń pariwo, Tọ́láyọmí Kóìkì náà fi ìtara ṣe show, tí Májàsọ́lá ń sọ̀rọ̀, Bàbá Èkìtì, Àṣàkẹ́, Queen Ara, bẹ́ẹ̀ ọmọ borí owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọmọ Ọbásanjọ́, gbogbo wa tá à ń pariwo, káwọn bàbá wa náà ti wá dìde nígbà yẹn. Àní kó kojú federal government kókò máa grant interview pé ẹ̀yin èèyàn, ẹ lọ dira o, ẹ̀yin èèyàn, ẹ lọ múra o, àsìkò ti tó, ẹ jẹ́ ká pa ohùn pọ̀, ká pe alálẹ̀ ilẹ̀ wa kó dìde kó jà fún wa o pẹ̀lú ohun tó ń bọ̀. Ṣẹ́bọ̀ pàdé kò bí tata dé yìí nísìnyí, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bàbá òní ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé aláwọ̀ alálẹ̀ tó fẹ́ wọ́n níṣẹ́. Mo like bàbá gan. Ah, bàbá yẹn, mo dẹ̀ wo fídíò yẹn báyìí, mo dẹ̀ mírí pé ó mà ṣe o, ṣe ayé lélẹ̀. Ẹ wo àtijọ́ tó ti pe security meeting. Ṣé gbogbo yẹn rántí nǹkan tó jẹ́ kó pe security meeting? Nítorí wípé kí ni? Wọ́n pa lọ́ba lọ́ba. Kì í ṣe torí wọ́n pa àwọn tí ò lọ́ba o, kì í ṣe pé torí pé wọ́n pa àwọn tí wọ́n jọba, tí wọ́n ṣèjòyè o, kì í ṣe torí ẹ̀ lọ ṣe pe security meeting gbà yẹn o. Wọ́n pe security meeting nígbà tí Fúlàní pa ọba mẹ́rin. Ṣé mẹ́rin lọ́pa ní láti ẹ̀yà àbí mẹ́fà ni wọ́n pe security meeting o? Látìgbà tó dẹ̀ ti pe security meeting, táwọn Fúlàní ti wò pé, ah, ó dà ipá rárá bí yóò gbádùn o, ibi tá a gbà lọ, iye wọn máa ṣí. Táwọn Fúlàní ò ti pa ọba mọ́, ìjẹ́ gbọ́ káwọn ọba ilẹ̀ Yorùbá pe security meeting mọ́? Ìjẹ́ gbọ́ kí wọ́n sọ̀rọ̀ bí wọ́n ṣe máa protect wa mọ́? Wọn ò sọ anything. Ṣùgbọ́n nísìnyí táwọn Fúlàní tún wá tiná bọlé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sájáde nínú wo. Bàbá wa Onírìṣà náà wá sábọ́ta, àwọn náà wá sọ sí pé a máa conduct alálẹ̀, àwọn ancestors wa wọ́n máa dìde, láwọn ancestors tó jẹ́ pé inú bí wọn sí gbogbo ẹ̀yin olórí wa lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣẹ́yìn tẹ́ bá lọ dúró wípé máa gbẹ́bọ kan láti fi jà fún yín, ọba kan máa ṣíwájú ẹbọ, ìjòyè kan máa ṣíwájú ẹbọ, wàhálà ẹbọ ò ní fi ẹbọ ò ní dà. Ṣẹ́gbọ́n tó lè jẹ́ kí wọ́n gbé ẹbọ lórí ọ̀rọ̀ Yorùbá tó dẹ̀ máa ṣe ń sìn, àwọn tó lè ṣiṣẹ́ yẹn, àwọn tí wọ́n ń ṣe olórí kankan, Ni wọ́n lè gbé ẹbọ lẹ́bọ máa fi. Bí ọba bá torí ilẹ̀ Yorùbá gbé ẹbọ nísìn, ẹbọ yóò ní fi, kò ní dà, nítorí pé kí ni? Alálẹ̀ tó fẹ́ gbé ẹbọ yẹn lọ bá, inú bí alálẹ̀ sí ọba tó fẹ́ gbé ẹbọ yẹn wá, torí ọba yẹn wà láyé nígbà tó pa kúkúrú, tó ń gba gígùn, nígbà tó ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ọba yẹn ò dìde. Ṣùgbọ́n nísìn tó ti wá rí signal tí Boko Haram ti wá bọ́ síta, tí ó ti wá sọ wípé nísìn àwọn senator, àwọn olórí Nàìjíríà ló kù, tó sì jẹ́ wípé àwọn náà pẹ̀lú àwọn olórí nínú Nàìjíríà, ìgbà yẹn lọ́wọ́ sọ pé àwọn fẹ́ gbẹ́bọ, wọ́n fẹ́ gbé tutù. Ìwọ tó bá lọ jòkó tẹ́tẹ́rẹ́tẹ́, wò ó, àṣírí ni Lady K bẹ́ fún yín. Tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn gbà, tó bá wù yín kẹ́tù lọ́rọ̀. Aṣiwèrè ló sọ, aṣiwèrè máa ń fojoojúmọ́ ayé ẹ̀ padà fáyé yìí ṣe yẹ̀yẹ́ ni. Tára màmá ta yín, tẹ́ máa jẹ ìtẹ́ máa jẹ kábàámọ̀, tẹ́ máa sọ ẹkú kíkorò, máa padà wá fáyé yìí ṣe yẹ̀yẹ́ ni. Ẹ kúkú mọ̀ mí, ẹ̀rí yẹn ò jìnnà sí mi rárá. Mi ò kí mi ò wò ó báyìí, wò ó báyìí kí n tó grab ẹ̀, ó máa wá ní pì kí n má fẹ́ rẹ́rìn gan. Àwọn màláìkà kan lóun ti yọ̀ǹda wọn fún mi, ẹ̀rí lọ́wọ́ bá dé tiwọn. Àwọn màláìkà aláyọ̀, àwọn màláìkà onídùnnú, ọkọ̀ máa gbẹ́rì yẹn wá, máa kọ́ bẹ̀rẹ̀ ní kìkìkìkìkì lórí ohun tí ò tó nǹkan. Bí ọba bá torí yín lọ gbébọ, bọ́ba kan bá ṣe kéré o, kéré o, lónílé lálejò, bàbá wa ọba kan wọ́n ní a máa gbẹ́bọ, a máa gbé tutù gbó, tó bá lọ fẹ̀mí sí, o ti kú sára. The only person tó lè gbé ẹbọ lórí ọ̀rọ̀ Nàìjíríà táwọn alálẹ̀ lè gbà, òun ni èmi àti iye èyí tẹ́ ẹ̀ wò mí. Kì í ṣe ọba tó bá wò mí o, kò ń ṣe olóyè tó wò mí o, kì í ṣe senator tó wò mí o. Èmi àti yín tá à senator, tá à ṣe olóyè, tá à ṣe kankan, àwa tá lè gbé ẹbọ táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá lè gbà nìyẹn. Gbogbo etí bàbá ní àwọn máa conduct kiri kan, conduct kiri kan lọ́la àsùnwàní. Ṣé tí Fúlàní ò bá sọ wípé àwọn olórí Nàìjíríà lókù táwọn fẹ́ máa pa á sí, wọn ò ní jáde. Tí ò bá débi tó dé, kó jẹ́ pé àwọn people yẹn kàn jẹ́ wá díẹ̀ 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 díẹ̀. Ṣé mo pé nísìn wọ́n ready báyìí, wọ́n fẹ́ jẹ gbogbo ẹ̀ tán hip. Òun ló mú Ìbà Gani Adams náà gbọ̀ngbọ́ta. Ọ ti rí pé wọ́n fẹ́ jẹ gbogbo ẹ̀. Ṣé táwọn people yóò bá débi pé àwọn ti ṣe táwọn fẹ́ jẹ gbogbo ẹ̀ tán báyìí sí, ṣé àwọn people yóò ní sọ pé àwọn fẹ́ gbé ẹbọ? Wọn ò ní sọ pé kẹ́ lọ wá security? Wọn ò ní sọ wípé ojú ogun ti yá, kẹ́ lọ múra ogun? So ìwọ tó bá wá dúró, tó bá tó dúró ti ìjòyè tiẹ̀ ti bá ẹ. Ebi bí mo ṣe wà yìí, ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, tí ò ní ìran, èmi ò fi tọ́ bá ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà, mi ò fi tìjòyè ṣe lórí ọ̀rọ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá. I stand gidigba alone. Ẹ̀yin náà, ẹ dìde. Ẹ̀yin babaláwo tẹ nífò, tẹ lè kọ́nà, ṣùgbọ́n tá yóò mọ̀ yìí, ẹ̀yin tẹ lè gbẹ́bọ nìyẹn o, tó lè fi tó lè gbà. Kì í ṣe àwọn tó ti jẹ́ dodo. Ẹ mọye ìgbà tó ní ìrìṣà lọ sọ́dọ̀ Sultan of Sokoto, ṣọ́ lọ lọ́fẹ̀ẹ́ ni? Ṣé àti olórí Fúlàní kankan tó dáṣì bàbá ní nǹkan rí? Ìbéèrè ni o. Mi ò challenge bàbá o, mi ò accuse wọn o. Bàbá dẹ̀ ni mo accuse wọn, mo accuse wọn náà. Ṣé bàbá mi ni wọn? Mi ò fọ́ ìyẹn nígbà tẹ́ bá fẹ́ times ẹ̀, tẹ́ times ẹ̀, mi ò rọ́gùn iṣẹ́ tẹ́ times ẹ̀ yẹn gan ló máa dùn. Ṣé kò sí Fúlàní kankan tó gift bàbá rí? Gift tó wá gift bàbá yẹn, gift kí ni? Ó ṣe bó ṣe bá wa dìwọ́ lọ́wọ́ mú, tó bá wa tú àwọn ọmọ ẹ sílẹ̀ kọ́ lè ráyè bọ́ nínú ìgbèkùn wa. Òun ni gift táwọn àgbààgbà wa ń gbà. Owó oṣù tó ń gbà, ibi ti sọ fún yín láìmọye ìgbà lórí ètò. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap tap tap, ẹ bá mi tap tap tap. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ follow page wa. Ẹ wò, ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹ ẹja, ẹ jẹ́ polówó ọjà. Ṣẹ́ tí rí, ṣẹ́ tí rẹ́ja Thailand fish? Ẹ bó ṣe tóbi, ẹ bẹ́jà ṣe tó. Ṣẹ́ tí rí báyìí? Mélòó ló wà ní eléyìí? Just three, torí mo láwọn kan tó yẹ pé four ni mo ṣe. Ẹ wò, mẹ́ta ló wà ní ẹja, mẹ́ta péré. Ẹ wo bó ṣe tóbi tó. Ẹ wò, ẹ wò látẹ̀yìn báyìí. Ṣẹ́ tí bó ṣe tóbi tó? Thailand fish ni ẹ. Eléyìí sì stock fish, stock fish. Ó ṣe ẹ̀gúsí, ó ṣe ẹ̀fọ́ rírò, ó ṣe ọ̀gbọ̀nọ̀. Stock fish orí panla mú àwọn bí ọrùn báyìí. Mo dẹ̀ ní panla náà tó jẹ́ stock fish, panla ọsàn tí kò lórí, tó ti rọra gé ní size by size, size by size, tó ti gbẹ dáadáa. Tẹ rọra dà sínú ọbẹ̀. Bó jẹ́ stew lẹ́fẹ̀ẹ́ fi sè, ó sè. Bó jẹ́ ẹ̀gúsí, ó sè. Bó jẹ́ ẹ̀fọ́ rírò, ó sè. Bákan náà, catfish, catfish wa lélẹ̀. Ẹ bó ṣe gbẹ, kò sórí bẹ́ẹ̀ o, kò sírú bẹ́ẹ̀ o. Àwọn àárín bí ẹja gidi òun lélẹ̀. 20 lẹ́wọ̀ nínú pack yìí. Òun mo sì fi dín ata ẹ̀wà gàn ìlérí. Ó dùn bí dára gbọ́ pé ó dùn. Ẹ ṣàlàyé fún mi gbóná àti yọ̀ṣọ́ báwọn yìí kẹyẹ kó pẹ́ lómi gbóná kó lè ráyè wú. Tó bá tiẹ̀ pẹ́ yẹn ló dáa. Tó bá pẹ́ nínú omi tó gbóná dáadáa, á wú, aráyè nà dáadáa. Tẹ bá wá ń jẹ́ báyìí, á máa ṣe ah, ó ẹja yẹn dùn, ó mú yes. Bákan náà, yìí tẹ bá fẹ́ ra díjà, any country tẹ bá wà, bàbá yín send ẹ̀. Mo ti bá ṣe lè send ẹ̀ síta ń sìn. Ẹnìkan ní, "Please, Lady K, tell Sunday to not listen to them." Ah, ìyẹn ti di dandan. Tó bá wù bàbá kí bàbá listen sí gbogbo wọn yẹn. Ṣẹyí politician kan sọ̀rọ̀ kan fún mi gbà tí mo dé láti sẹ́lì ní 2021. Mo forúkọ politician yẹn ní ayé àṣírí. Ẹni dìdí pè mí ni, ó ní, "Lady K, kó àlọ́bọ̀." Mo ní, "Yes sir." Ó yìí introduce àrẹ sí mi. Mo ní, "Ẹ ṣé." Ó ní, "Wò ó, ọjọ́ bọ̀ lolúwa wí, oyún inú máa bẹ Sunday Igboho." Àti bí 3 days mo kàn ń rántí ọ̀rọ̀ yẹn.
Tẹ́ni yẹn sọ fún mi, mo kàn ń rántí, mo kàn ń rántí. Mo sọ fún yín pé ọjọ́ 3, mo kàn ń rántí àwọn nǹkan tó ti ṣe kiri. Mo wá rántí ọkùnrin kùnrin lẹ́tọ́ sọ̀rọ̀ yẹn fún mi o, and that person is APC. Ẹ̀yin ẹni wo Lady K ṣe báyìí, ó ń ṣe pé tó bá dìgbà yẹn, ìyá tó rò pé lọ jẹ́ l'Ábùjá yẹn, ìgbà yẹn ni wàá mọ̀ pé lọ jìyà. Ó ní sórí Tinubu fúnra rẹ̀ á ránṣẹ́ pé Ìgbòho àbẹ̀. Ọlọ́run alàyè gbọ́, ní 2021. Bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ fún mi ní APC lẹ́ni yẹn, olóṣèlú ni. Ó ní ọjọ́ ń bọ̀ ni. Ó ní sórí Sunday Ìgbòho tọ́lé sẹ́yìn òdi yẹn, ó ní lọ sọ fún aláyé kó fọwọ́ lẹ́wọ́ báyìí, kó má sọ̀rọ̀. Tẹ́ bá wọ̀ sí pé gbogbo àwọn fídíò tó lóye lọ fi bẹ àwọn ọba yẹn, mi ò ṣe program lórí ẹ̀ because I'm not happy. Inú mi ò dùn because Sunday Igboho ò ṣẹ̀, máa yẹn dẹ̀ lọ bẹ̀bẹ̀, máa yẹn dẹ̀ lọ dọ̀bálẹ̀ láì ṣẹ̀. Òun níbi ìṣe ṣe program lórí àwọn fídíò yẹn. Ṣé àwọn kọ̀ọ̀kan tí mo post bẹ́ẹ̀, káyé má sọ mí lẹ́nu ni o. Òun ló jẹ́ post wọn o, torí ẹ̀mí ò ṣe sọ á lè lórí. Ìwọ̀nba bíyà méjì ni mo dẹ̀ post. Gbogbo ọ̀dọ́ lọ́balọ́ba tó lóye májàsọ́lá lọ, mi ò bí mo post ju méjì lọ bẹ́ẹ̀ tí mo repost because inú mi ò dùn. Káléyàn tó ṣẹ̀ sí aló deserve kó lọ máa bẹ̀bẹ̀. Ìgbòho ò ṣẹ̀, máa yẹ ò ṣe bàjẹ́, kò bá tèèyàn jẹ́. Ṣé gbogbo ẹ̀yàn ọba lẹ́lẹ̀ Yorùbá tí ẹ̀ bá compensate Sunday Igboho, ikú gbígbóná ló máa pa gbogbo yín dànù because ẹ ti fìyà jẹ aláìṣẹ̀ Sunday Igboho. Ṣé mo pé nísìnyí báyìí, àwọn ọba wa ò lè sùn, wọ́n lè wó mọ́. Ẹ lọ wọ́ọ̀ṣì láti sí lọ party lílọ àwọn ọba wa, ẹ̀rí pé ó máa reduce torí wọn ò fẹ́ kú. Ẹ yẹ yo, nígbà tí Ìgbòho lọ sí Gàngán, ah, mi fẹ́ kí ṣó igun ẹ bá wa ṣí ẹ, ọ̀rọ̀ máa bí ọ̀rọ̀ ni. Nígbà tí Sunday Ìgbòho lọ sí Gàngán tó dé, ṣé gbogbo yín rántí interview táwọn Oòduà grant? Àrólé Oòduà grant interview, ẹ máa ṣí ẹ o. Àrólé Oòduà ní láti máa sọ wípé Sunday Ìgbòho ṣe jẹ́jẹ́, you don't take law into your hands. Mi lè gbàgbé grammar ẹbí ìtẹ̀gbọ́n gbogbo òyìnbó mi, mo ṣì gbọ́ ẹyọ kan yẹn dáadáa. You can't take law into your hands. Bólórí aládé ṣe sọ nìyẹn o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yẹ èèyàn? Nígbà tí ohun tó ṣẹlẹ̀ tún wá ṣẹlẹ̀, ṣé wọ́n ti táfì tó lórí aládé grant? Ẹ̀yẹ èèyàn, ikú òní pa mí, àìsàn òní ṣe mí, má ṣe bá yípo wèrè Nàìjíríà yẹn o. Àtọ́ba àti joyè, mo ṣe páìlì ẹjọ́ ni o. Ọjọ́ tí wọ́n máa jáde tán fún gbogbo yín báyìí. Olórí aládé tún grant interview. Àrólé Oòduà tún sọ ọjọ́ yẹn pé òun nìyẹn, òun ló délé yìí sí. Nígbà yẹn náà ta sọ èébú ló bú wa. Bàbá grant interview yẹn public wípé èébú ni Sunday Igboho bú wa. Kí ni Sunday Igboho bú yín fún? Kí Fúlàní máa pa wá, kí Fúlàní máa gba ilẹ̀ wa, káṣẹ kó padà sẹ́nu yín. Ẹ̀yin ni aláṣẹ èkejì òòṣà lẹ́yìn Olódùmarè, ẹ̀yin lọ́lọ́run wa nínú ayé yìí. Ohun tó torí ẹ̀ṣẹ̀ wọn nìyẹn o. Ẹ wá wo nísìn, ó wá di woro sí woro, ó wá di bó ló yá mi. Àròlé Oòduà náà lọ tún wá kọ́kọ́ bọ́ síta, bàbá ló tún wá kọ́kọ́ wá grant interview wípé ọ máa ṣe kíni, ọ máa lọ bẹ̀ àwọn alálẹ̀ kọ́ dìde kọ́ wá jà. Ohun tó wà lẹ́yìn ó ti kọjá bẹ́ẹ̀. Ṣé kìí ṣe ohun tí Sunday Igboho tó prevent yẹn kó má ṣẹlẹ̀? Tó bá jẹ́ wípé gbà tí Sunday Igboho sọ pé káwọn èèyàn máa kú, káwọn pípì máa pa àwọn amọ̀ ni, ní gbogbo ẹ̀yọ́ bá ti support, ṣé mo pé àwọn ọba tó pa ní láṣẹ yẹn wọ́n ní kú? Tó bá yẹ pé gbà yẹn gbogbo wọn ti sowọ́ pọ̀ pẹ̀lú ọmọ Adéyẹmọ, wọ́n á ti lé wọn kúrò lórí ilẹ̀ wa. Ikú táwọn ọba yẹn kú ní last year, àwọn ọba mẹ́rin bí mẹ́fà tó pa last year yẹn, tí Boko Haram pa wọ́n dànù yẹn, tẹ́jẹ̀ wọn ṣàn gbùlùlù ní títì ẹ́, wọn ò ní kú. Ẹ wá wo ọba yìí tí bí ẹ no tí bí ò fẹ́ dẹ́kọ̀, ẹ má bínú bàbá yìí kọ́ mo fẹ́ dárúkọ ọba yìí. Ó wà lórí page mi lórí Facebook, ó wà ní YouTube mi. Ẹ wo ìgbésẹ̀ tí yẹn tún wá ń gbé nísìn. Ẹ yẹ èèyàn, mo nígbà tí mo rí fídíò ọba yẹn, mo farabalẹ̀, mo lọ gbá research ọba yẹn. Mo wá gbọ́ wípé ọba yẹn ní burúkú owó, ó ń jẹ owó gidi lọ́dọ̀ àwọn Fúlàní. Ẹ ò kí lorúkọ ọba yìí tí jẹ́ ẹ̀rọ mi létí tó ní kó àwọn Fúlàní máa bọ̀, àwọn máa fún wọn ní ìwé ìgbélùú. Mo fi ara balẹ̀, mo lọ gbá research kábíyèsí yẹn. Tẹ bá gbọ́ àwọn nǹkan tí mo gbọ́ nípa kábíyèsí yẹn, mo kàn gbójú bẹ́ẹ̀ ni pé gbogbo wa la máa gbọ́sẹ̀. Ọba kan tún wá dìde sí wípé òun máa fún wọn ní ìwé ìgbélùú. Ẹ̀yin tẹ bá rántí orúkọ kábíyèsí, ẹ bá mi kọ sí comment section. Mo ní fídíò yẹn lọ́wọ́ o, fídíò yẹn ṣì wà lọ́wọ́ mi. Ẹ bá wò bí mo ti sọ́dún o, the video dé o, ó wà o, ó wà. Tí bá sọ fún yín pé mo ní nǹkan lọ́wọ́, I get am. Tí ìbá rí lórí fóònù eléyìí, màá rí lórí fóònù míì. Mo ní mo mọ̀ọ́mọ̀ keep fídíò yẹn ni. Bàbá yẹn wá sọ wípé kí àwọn Fúlàní máa bọ̀, àwọn máa gbàlejò wọn, àwọn máa fún wọn níwèé ìgbélùú, gbogbo nǹkan tó bá fẹ́. Mo fẹ́ lọ wá fídíò yẹn wá ní o. Gbogbo nǹkan tó bá fẹ́ làwọn máa provide fún wọn. Àwọn ò lè lé Fúlàní ní tàwọn, táwọn kan bá tiẹ̀ lé wọn. Kábíyèsí yẹn sọ bẹ́ẹ̀.
Mo fẹ́ lọ wá fídíò yẹn wá ni o, kí gbogbo àjọ fetí gbọ́. Now, àwọn Fúlàní tẹ wá ń sọ yìí, ìjẹ́ wọ́n bá wa gbé ní àlàáfíà ni? No. Kí ni wọ́n fẹ́ fún wa? Ikú, pípani lọ́tún, pípani lọ́sì. Òun ló ṣe dùn mí lórí wípé ọmọ Adéyẹmọ lọ bẹ̀bẹ̀. Máa yẹn sọ̀rọ̀ yẹn fún mi jọ yẹn. Ó ní Lady K, lọ kọ́ sílẹ̀. Ó ní máa rí rẹ nírí wípé lọ ṣẹ̀wọ̀n. Ó ní ohun tó lọ fèsì yìí àti ohun tí Sunday Igboho fèsì, ó lọ́jọ́ bọ̀ lólúwa wí. Ó ní gbogbo Nàìjíríà politicians pátápátá, wọ́n máa ránṣẹ́ sí Sunday Igboho. Ó ní títí dórí Tinubu. Ó ní number one ẹni tó máa nídìí Tinubu jù, ẹ má bínú pé mo wọlé mo wá fídíò yẹn ni o. Ó ní number one ẹni tó máa nídìí Sunday Igboho jù, ó ní Tinubu ni. Ó ní because APC lówó, ṣùgbọ́n òun mọ báwo ìyàwó ṣe máa operate. Ó lọ́ máa fi ara balẹ̀, ó máa ṣe kinní yẹn fún Tinubu. Ṣé wọ́n máa ṣe kinní yẹn báyìí sí? 2021 lẹ́ni yẹn sọ̀rọ̀ yẹn fún mi o. Tẹ́ bá fẹ́ kí n fún yín ní date ìjọ́ tó sọ̀rọ̀ yẹn gan fún mi, bá fún yín date yẹn. That day is December 11 lẹ́jọ́ tẹ́ni yẹn sọ̀rọ̀ yẹn fún mi, torí December 12 ni mo ṣe ọpẹ́ party ńlá kan tí mo ṣe ní Nàìjíríà. So party mi yẹn kú ọ̀la lẹ́ni yẹn sọ̀rọ̀ yẹn fún mi, mi lè gbàgbé. Ó ní wo, ó lẹ́ni tó máa nídìí Tinubu, tó máa nídìí Sunday Igboho jù, ó ní Tinubu ni. Ó ní torí pé kí ni wọ́n á fi Tinubu lákàlàkà. Ó ní ṣe politicians tá à ń ṣe ìṣá, politician tá à ń ṣe ìṣá. Ó ní máa wò ó tiẹ̀, máa banújẹ́. Mo ti rí fídíò kábíyèsí náà, yes. Mo ní nǹkan lọ́wọ́, mo ti rí, màá play ẹ̀ fún wa, mo ti rí. Ó ní máa banújẹ́, máa rí rẹ ní rí pé ẹlẹ́wọ̀n ni ẹ, because mo gbà kí ni ẹ máa ń dùn mí pé èmi ẹ̀wọ̀n, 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 tó jẹ́ pé ọ̀tá mi gan, mo máa bẹ́ lọ́pọ̀lọpọ̀, má jẹ́ kó ọ̀tá mi ṣẹ̀wọ̀n. So kí ni ẹ máa tọ́ṣì mi gan? Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí níjọ́ ẹ nìyẹn. Ó ní Lady K, má banújẹ́, má rí rẹ ní rẹ lẹ́wọ̀n. Ó ní lọ kọ́ sílẹ̀. Ó ní Tinubu máa bẹ Sunday Igboho gbẹ̀yìn. Mo ní ẹ, ó ní gbà bí mo ṣe sọ fún ẹ. Ó ní gbà bí mo ṣe sọ fún ẹ. Ó ló máa bẹ Tinubu, ó ló máa bẹ Sunday Igboho gbẹ̀yìn. Ó ní púpọ̀ ọdún gbogbo wọn máa ń ṣe. Ó ní gbogbo àwọn tájọ jẹ́ politicians Nàìjíríà, bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ̀rọ̀ yẹn fún mi yẹn. Ó ní Sunday Igboho la ṣì máa bẹ̀gbẹ̀ yìí. Mo ní kílẹ̀ tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ah ah. Ó ní ṣé mo mọ̀ gbà tóun ti ṣe politicians Nàìjíríà? Ó lóun ti wà nù game tipẹ́. Ó ní game tó wà lẹ̀, ó ló máa dé level kan, ó máa shock Tinubu. Ó ní Tinubu is a very nice man. Ó ní that is why tóun ò ṣe lè padà nínú APC. Ó lé APC lówó, owó ò lè padà nínú APC. Ó ní ṣùgbọ́n game tó wà lẹ̀, ó máa ṣo Tinubu lọ́wọ́ tó bá yá. Ẹ jọ, ṣé kò tí ṣo bàbá Tinubu lọ́wọ́ sí? Ẹ wo ìgbà tá à ń pariwo, èmi àtẹ̀yìn tẹ́ ń wò mí yìí. Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀yin ti TikTok. Ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, bá mi follow page mi. Ṣé ìṣe tí mo ní kó pè mí láago 3 lélẹ̀? Aago 3 gan ti kọjá. Mi ìmẹ́ni tó jẹ́ Nàìjíríà kan ní mi ò gbá kọ́ lórí show because mo láwọn a lot of people tí mo fẹ́ attend sí. Ẹ jọ, ẹ wá rajà. Tẹ́ bá ti wá rajà, ẹ̀mí ìdí kí ẹ̀ ẹ̀yin pàrọ̀ customer wọlé gan, mi ìmọ̀gbà tí customer kọ́ mi lára bí mo ti rojọ́. So àlàyé tí mo ṣe lọ, ẹ wá wo nísìn, ṣé kò bá rí bẹ́ẹ̀ báyìí sí? Ẹ wò gbà tèmi àti yín ti pariwo "Free Sunday Igboho, Sunday Igboho is not a criminal." À ń bẹ bàbá Tinubu, ẹgbẹ́ bá gò kúrò lórí Sunday Igboho. Bàbá Tinubu ò dá wa lóhùn, tó fi wá di ohun tí Sunday Igboho fún ara ẹ̀ wá gbéra báyẹn, wá lọ bẹ gbogbo lọ́ba lọ́ba báyẹn, lọ dọ̀bálẹ̀. Orí tí ó ṣẹ̀, ó wá lọ bẹ̀bẹ̀. Tí ẹ bá mọ bí ìrìnàjò yẹn ṣe dùn mí tó, mo rántí ní ìjókòó live ni mo ti sọ, mo dìídì pé Sunday Igboho, mo ní, "Bàbá, ẹ gbọ́dọ̀ wá Nàìjíríà." Níbi tó ká mi lára dé, mo ní, "Bàbá, ẹ má wá sí Nàìjíríà." Bàbá ní, "Àyà mi, kí ló dé?" Ah, mo ní, "Bàbá, ẹ má wá, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má wá Nàìjíríà mọ́ for now, ẹ rọra dúró sàn," because ó dùn mí bí màá ṣe ló ń bẹ̀bẹ̀ pé kí ni màá ṣe tó tún bẹ̀bẹ̀, máa yóò ṣẹ. Ẹ wá wo bí màá ṣe lọ bẹ̀bẹ̀ tó. Kí ni gbogbo wọn padà sọ? Ní pé ẹ kì í ṣe iṣẹ́ ọjọ́ kan, díẹ̀díẹ̀ ló máa ṣe, díẹ̀díẹ̀ ló máa ṣe, díẹ̀díẹ̀ ní Tinubu máa gbé embargo kúrò lórí ẹ̀. Ẹ wá wò wọ́n nísìn, ẹ wá wo bá ṣe wọ́n ń pariwo tó wípé ẹ fi bàbá yìí sílẹ̀, ẹ fi Ìgbòho sílẹ̀. Ṣẹ́rí kọ́mọ Tinubu sọ̀rọ̀ Just Adé tó, ṣùgbọ́n gbà tó wá di wípé ṣẹ́rí èyí tẹ́ bá fira yín lẹ̀ fún Nàìjíríà, Nàìjíríà máa pa yín. Mo ń sọ ní gbogbo ìgbà. Ẹ wò gbà tó wá di wípé àwọn Boko Haram wá ju lẹ́tà síta, wọ́n ju live video síta wípé next place tó kù sí, àwọn lọ s'Aso Rock, àwọn dẹ̀ bọ̀ ní Lagos Island. Kí lẹ rí tí Just Adé tó ń ṣe? Ó bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò wípé kí bàbá Jàgàbá kó pe Sunday Igboho wọlé, kí Sunday Igboho wá support àwọn sójà àtàwọn DSS láti fèsì Boko Haram. That is pé táwọn people Yorùbá ti sọ wípé àwọn bọ̀ Lagos State, bá ṣe máa pariwo náà ní bí Sunday Igboho ṣe máa bẹ̀bẹ̀ kiri náà nìyẹn o. Ẹni tí ó ṣẹ̀, ìgbà tí Igboho ló ń bẹ̀bẹ̀, ṣé gbogbo àwọn people ìmọ̀ aláwọ̀ ò rí ààrí kọ́mọ Tinubu bọ́ta gbà yẹn kó ní, "Bàbá mi, ọmọkùnrin yóò ṣe, ẹ free ẹ̀"? Nígbà tó lọ pa wọ́n ní Kí ló kọ́ gba àwọn ibi tó ti lọ pa àwọn èèyàn burúkú burúkú yìí? Àárín kọ́ mọ Tinubu bọ́ síta o, kó wá sọ wípé bàbá mi àti nídìí Sunday Igboho, kí Sunday Igboho máa bọ̀ wá o. Ṣùgbọ́n gbà tó dológun wípé Lagos State ló kù, àdẹ̀mọ́ máa kidnap àwọn politicians. Ọkọ tiẹ̀ kẹ̀dẹ̀ ní APC lọ́kọ tiẹ̀ náà, politicians lọ́kọ ẹ̀. APC ní Just Adétó, olóṣèlú lọ́kọ Adétó. Ẹ wo ohun tó wá jáde wá sọ, wọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, àfi kí bàbá Jàgàbá release Sunday Igboho, kí Sunday Igboho wá support. That is wípé orúkọ Sunday Igboho tó já àwọn Fúlàní láyà yẹn, wọ́n ti mọ̀ wípé tí Fúlàní tó bá ti lè gbọ́ pé wọ́n ti fi Sunday Igboho sílẹ̀ báyìí, gbogbo wọn máa ná pápá bora. Wọ́n fẹ́ lo Sunday Igboho fi protect ara wọn, ṣùgbọ́n wọn ò lè protect Sunday Igboho, wọ́n fìyà jẹ Sunday Igboho. Èèyàn kọ́kọ́ sí comment section bẹ́ẹ̀ yẹn fún mi lẹ́ẹ̀kan pé, "Lady K, tell Sunday Igboho not to come." Ọlọ́run á jẹ́ kí bàbá gbọ́. A lot of people ti pè mí pé, "Lady K, ẹ̀yin súnmọ́ lóye, ẹ sọ fún wọn pé kọ́ máa wà." Wàhálà, mi ò jíṣẹ́ yín ìta gbangba mo ti sọ ẹ̀, because ohun tẹ́ bá sọ fún Ìgbòho, ohun tí Ìgbòho bá máa ṣe ni Ìgbòho máa ṣe. Ìgbòho ń ṣe ọmọdé. Ìwọ tó bá pè mí tí mo sọ fún yín pé òkè mo ti gbọ́, máa jíṣẹ́ yín fún wọn. À kódà tí bá ṣe kọ́ tí kọ́ yín sìn ni mo máa palayé sìn. Mi ò palayé o, òótọ́ ni mo sọ ta gbangba yẹn, mi ò parọ́ o, mi ò ní pa irọ́, nítorí èmi fún ara mi ti ṣe bẹ́ẹ̀ rí tí mo sọ fún wọn pé bàbá ẹ má wà bẹ́ẹ̀ anybody mọ́. Bàbá sọ fún mi pé, "Lady K, no, let me do it." So mi ò lè sọ fún wọn kọ́ bá wá sí Nàìjíríà. Tó bá wù bàbá kí bàbá wá ṣàánú wọn, fine. Tó bá sì wù bàbá kí bàbá náà kọ́kọ́ gbé wọn condition. Ṣé Gani Adams ló máa fẹ́ gbé iṣẹ́ Nàìjíríà fún sí ọ? Ẹ̀gbọ́n mi ní kí n bring àwọn ọ̀bá àwọn apẹ́ lórí ètò ilé ní chai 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 chai. Ọlọ́ba ló ní kí wọ́n comment ẹ̀. Mo ti rí request látàrí, mi ò fẹ́ accept anybody ni, but kì í ṣe bí ìtẹ̀gbọ́n mi.
Má bínú, I am so sorry.
Àtọ̀ Àtọ̀ àtọ̀, bínú kẹ̀.
Mo fẹ́ sáré make quick announcement ni.
Okay.
Announcement mo dẹ̀ fẹ́ make yẹn, it has to do with the insecurity tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ilé ẹjọ́ tẹ́ bá ní àwọn èèyàn tó wà ní, most especially ní United Kingdom, UK, on the 13th of December, 13th of December 2025, ọjọ́ Saturday ní, exactly 1 p.m., exactly 1 p.m., a fẹ́ ṣe protest lórí insecurity tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. So if you're Yoruba, if you're Igbo, if you're an Hausa, please come.
Ṣé gbọ́?
This has to do with concerned Nigerians. Kéré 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 o, ẹni tó bá gbọ́ kó sọ fún toko. Ẹ gbọ́, on the 13th of December, exactly 1 p.m., ní Trafalgar Square ní London. Kò sẹ́ni tó mọ Trafalgar Square. Ẹ̀yin tẹ́ bá
Ṣùgbọ́n ẹ bá wa ṣe káwọn èèyàn gbọ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. This has nothing to do with Yorùbá, Hausa, Igbo, gbogbo wa pátápátá. If you're Nigerian, just come. A fẹ́ ṣe protest lórí insecurity ni. Bẹ́ẹ̀ni, a tún fẹ́ polongo ẹ̀ so that àwọn UK government ọ̀hún náà, kò ń ṣe pé wọ́n ti gbọ́ ẹ get me sìn, ó dàbẹ̀ pé dey play ni wọ́n á gbọ́. Tó bá di on the 22nd, lẹ́tà ń lọ sí American Embassy. Ẹ get me sìn, ìyẹn I need èrò wọn tó fẹ́ ṣe yẹn máa ṣe yẹn. Ẹ get me, nítorí pé látìgbà tí arákùnrin ààrẹ Amẹ́ríkà tó ń pè ní Trump, látìgbà tó ti make announcement tó sọ pé wọ́n ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má gbàgbé o pé ṣe ni àwọn kinní burúkú yìí, bí ìgbà tó jẹ́ pé wọ́n ṣépè fún wọn ni, níṣẹ́ ló tún gbé ọwọ́ insecurity yẹn sókè, wọ́n tún pa àwọn èèyàn sí everyday ní lẹ́yìn ìgbà yẹn. Ẹ get me sìn? So as far as I'm concerned, tó bá béèrè lọ́nu pé Trump ń bọ̀ Nàìjíríà, I will tell you it's a prayer answer, àdúrà tó gbà ní, because nǹkan tó ń ṣẹlẹ̀ ó kọjá wọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ lè imagine ìgbà tí wọ́n lead delegation kó lọ bá àwọn Americans sọ̀rọ̀ ní America, arákùnrin tó ń pè ní Ribadu, Ribadu, gbogbo alamọ Ribadu, he used to be the chairman of EFCC. Ribadu, wọ́n ti promote ẹ̀, òun ní defence adviser fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Òun ló lead on delegation tó lọ bá àwọn Americans ẹ̀ sọ̀rọ̀. Ọmọ Fúlàní, ṣé wọ́n force àwọn Fúlàní sí bàbá lórí ni? And kíní kan wà tó yìnbọn máa ń pè ní conflict of interest. Ẹ get me sìn? Ribadu kò ní lè snitch, kò lè ta àwọn ará ilé ẹ̀ lọ́pọ̀. The likes of Gumi, the likes of El-Rufai and the rest of them tó ń ṣe ìbàjẹ́, kò ní lè point out orúkọ. Ó jẹ́ kó list orúkọ ẹ̀ kó gùn báyìí, but torí pé ó jẹ́ Fúlàní, kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Kò ń ṣerú Ribadu yẹn ló jẹ́ kọ́ ní kó lead the delegation lọ sọ báwọn Americans. I'm not lying to you. Ẹ jẹ́ ká gbìyànjú kí gbogbo wa jáde, kí gbogbo àgbáyé mọ̀ pé ah sùn.
Ẹ bá wa ṣí, ẹ jọ̀ọ́.
Ah sùn, we are not sleeping at all. Tó bá lè wò sùnsùn kó pa èèyàn over 500 a day. Hey! Over 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 èèyàn a day, 500 people a day lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ́. Ẹ jọ, ẹ bá wa pín. On the 13th of December 2025, rally máa wà, 1 p.m., Trafalgar Square. Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣeun. Tó òun ni gbogbo wa ti gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wà lórí YouTube, Facebook náà, ẹ bá wa share ètò.
This is a very important message. This message is very, very important. Please, ẹ bá wa share. December 13 ní Trafalgar Square ní UK, wọ́n ní protest máa wà. Ṣé rí àwọn nǹkan tá a bá lè ṣe lásìkò láti fi protect ara wa, ẹ jẹ́ àṣẹ o. Kò sí ìbọn tó fẹ́ protect yín ní Nàìjíríà bọ̀. Tó bá jẹ́ pé ẹnu náà la máa fi gbára wa, let's do it. Tó bá jẹ́ protest ní, ẹ jẹ́ ká ṣe, ẹ má jẹ́ ká dàgbò lá. December 13 ní Trafalgar Square, ẹ má jẹ́ gẹ́ra mi jẹ, ní UK, ibẹ̀ náà ní kẹ́ máa bọ̀. Now let's continue our program. Ẹ bá wa share yìí ti TikTok, ẹ bá wa tap, tap, tap. If you are watching me for the first time, please follow my page, I beg you in the name of God. Now, èyí táwa ń sọ lọ, ibẹ̀ láti wá. So ó dún jẹ́gbọ́n tó dùn mí wípé bàbá yẹn ló ń bẹ̀bẹ̀. Ẹ wá wo nísìn ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ fún mi 2021 pé gbogbo wọn ní Nàìjíríà yẹn, wọ́n máa nídìí Sunday Igboho, yes or no? Now, gbogbo àwọn senator, àwọn tó lo private security ní Nàìjíríà, wọ́n lọ fẹ́ withdraw ẹ̀. Àwọn senator ṣe meeting nínú house, wọ́n bẹ̀bẹ̀ gidi ní. Fídíò yẹn wà lọ́wọ́ mi o, pé ṣé wọ́n fẹ́ pa àwọn ni nígbà tó bá withdraw gbogbo security? Ṣé wọ́n fẹ́ kó lè easy fún Boko Haram láti kidnap àwọn? Ibẹ̀ náà ni mo tún ní another video kan lọ́wọ́, mo gbé yẹn sórí YouTube mi lórí Lady K News Carrier, níbi tí àwọn senator yẹn tuntun ti ń fà já mọ́ra wọn lọ́wọ́ nínú house, tí senator yẹn ti sọ wípé ẹ má jẹ́ ká parọ́ mọ́, àmọ́ ibi táwọn people yìí wà, àmọ́ ibi tó wà, àmọ́ tó ń ṣẹlẹ̀. Tí a bá sọ òótọ́, àwọn people yìí máa dàgbà sí ni. Ẹ jẹ́ ká tètè sòótọ́ kí gbogbo ayé gbọ́. Èwo Nigerian senator nínú house, kódà AIT òun ló lọ ṣe kíni, àwọn ló lọ gbé news yẹn. AIT ló fídíò meeting yẹn tí wọ́n ṣe, tí wọ́n gbé sórí AIT news, táwọn senator sọ wípé àsìkò ti tó káwọn jẹ́wọ́, àwọn ọmọ ibi táwọn people wà. Tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, ẹ lọ sórí YouTube mi, Lady K News Carrier, ẹ rí tí mo kọ síbẹ̀ pé àwọn senator ti jẹ́wọ́ wípé àwọn ọmọ ibi tó wà, àwọn ọmọ nǹkan tó fẹ́, àwọn ọmọ ohun tó ń ṣẹlẹ̀. Now, ibẹ̀ la tún ti wá rí ọba kan tọ́ba yẹn tún ti wá sọ wípé òun máa fún àwọn terrorist ní ìwé ìgbélú kó máa bọ̀ wá sínú ìlú, òun ò lè yà wọ́n ya ìran òun. Nígbà tó dé pa kúkúrú tó pa gígùn sí, ọba yóò sọ á, kò sọ hó, kò sọ anything. Bí bàbá wa àwọn Oòduà náà ṣe sọ gbà yẹn nìyẹn wípé we cannot take law into our hands, we cannot separate each other, we are made to live together. Òyìnbó bẹ̀rẹ̀ sí ní pé òyìnbó ránṣẹ́ grammar kàbìtìkàbìtì ẹ, wọ́n sọ di ẹbọ kàkà tí kagún láyà, ṣùgbọ́n kò rí Fúlàní kà láyà o. Grammar wọn ò ka Fúlàní láyà o. Náà àwọn ló wá bọ́ táǹsì táwọn náà wá sọ̀rọ̀ sí pé àfi kán gbé alálẹ̀ dìde because ó ti kọjá bẹ́ẹ̀ báyìí sí. Ẹ wo Ibà Gani Adams tó ní strategy la máa lò, strategy la máa lò. Ibà náà bọ́ síta, wọ́n lójú ogun ti yàwó ẹ̀yẹ èèyàn, everybody lọ dira. Tó bá dégbà tí Májàsọ́lá sọ ni gbogbo wọn ti support ẹ̀. Number one, Májàsọ́lá ò ní sí níbi tó wà o. Number two, èmi náà ò ní lọ ṣẹ̀wọ̀n o. Number three, àwọn ẹ̀mí tó ti wá sọnù látìgbà wọn ò ní sọ̀rọ̀ sọnù. Number four, Fúlàní ò ní gba ìlú wa o. Boko Haram ti gba Nàìjíríà. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu ọba aládé. Ẹ jẹ́ àgbọ̀.
Woɓɓe nana Yorubare, woɓɓe Fulɓe.
Haúsá àti Fúlàní.
Woɓɓe Hausare, Fulfulde.
Ìwọ tó bá wọn sọ̀rọ̀.
An baddanɗo ɓe.
Sọ gbogbo èdè tí
Ɗum fuɗɗi noon baddata.
Àwọn míì kò gbọ́ Yorùbá bá ṣe.
Woɓɓe ma e ɗo joni nanta Yorubare.
Àwọn míì kò sì gbọ́ Fúlàní.
Woɓɓe ma
Kò gbọ́ Haúsá. Ẹ wá lẹ́lẹ̀ wọn kúrò lọ́wọ́. Ibo lẹ́ lọ?
Woɓɓe nanta Fulfulde.
Sẹ́ríkì Fúlàní dà?
Nanta Hausare.
Sẹ́ríkì Fúlàní dìde.
Ab joɗa to, joɗa to.
Sẹ́ríkì Fúlàní tọ̀ yìí.
On mo Yorubare noon tawi Fulfulde.
Lẹ́yìn Yorùbá. Ẹ wá lọ sunlé rẹ̀ ní ó máa lọ. Kó
Ɗum wura wuro makko, so wuro ɗum wiya o dilla.
Lẹ́yìn Yorùbá.
Kuma ɓaawo Yorubare no nanta tawi Fulfulde.
Ṣẹgbẹ́ ohun tó bá yẹn sọ, ọba yẹn ní Sẹ́ríkì Fúlàní kò gbọ́ nothing lẹ́yìn Yorùbá. Ẹ wá lọ sunlé ẹni kó máa lọ. Ta lọ́ba yín fàìdá? À Májàsọ́lá, èmi ò ní Ọlọ́run á jẹ́ kó lè gbọ́ sáwọn ọmọ kan lẹ Yorùbá lẹ́nu ṣá. Ojú àánú ò ní ṣe kíni, kò ní sí wa débi tí ò dáa, kò ní sí wa débi tí ò dáa. Ẹ lọ kọ́ sílẹ̀. Ṣé rí ibi tó wọ Nàìjíríà lọ? Ṣé rí àwọn tí ẹ̀ tí ì rí kí wọ́n ránṣẹ́ pé Sunday Igboho? They are coming. Wọ́n máa pe Sunday Igboho, wọ́n máa pe Sunday Igboho wípé kó wá protect Nàìjíríà. Wọ́n máa pe Sunday Igboho. Ṣùgbọ́n èmi á bẹ̀ bàbá ní public báyìí, because mi bá wọn sọ̀rọ̀ mọ́, màá bẹ̀ wọ́n ní public báyìí pé kí wọ́n kàn jọ kọ́ má dá anybody lóhùn. Nígbà tí wọ́n pààyàn sílé Sunday Igboho, ìjẹ́ rí ọba kankan títí dórí ọmọ Tinubu tó wá pariwo nísìn nígbà tó gbọ́ wípé wọ́n fẹ́ wá jẹ Lagos State rú, tó wá pariwo nísìn pé kí Sunday Igboho máa bọ̀, kí bàbá òun gbẹ́ bágò kúrò lórí Sunday Igboho? Ìjẹ́ gbọ́ kó sọ látìgbà tí bàbá ẹ̀ ti débẹ̀ pé bàbá ẹ ti débẹ̀ sí yìí o, àwọn ẹni tó pa nílé Sunday Igboho o, gẹ́gẹ́ bóun ṣe jẹ́ ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó máa ń jà fitafita kíyà máa jẹ àwọn èèyàn, kó wá dìde, kó wá lu opportunity yẹn, kó wá fi bàbá bẹ́ẹ̀ sọ pé tó bàbá mi o, àwọn tó pa nílé Sunday Igboho, àwọn people yẹn o, wọ́n ní àwọn ọmọ kéékèèké, ọmọ oṣù 3 bí oṣù 6 ní àdògán filẹ̀ sọ́wọ́ ìyàwó ẹ̀ o.
A dẹ̀ ti pariwo lórí social media o, débi tó máa sọ pé wọn ò gbọ́ o. Kó wá lọ opportunity yẹn, kó wá bá wa bẹ bàbá ẹ̀, kó fún wa lóòkú Ìgbòho ẹ̀, sorry, Ìgbòho kì yóò kú bí kò ṣe yíyẹ, kó fún wa lóòkú Àdògán àti òkú àfà, káwọn ọmọ wọn lè mọ ibi tó sin bàbá wọn sí. Kò máa ṣe yẹ. Nígbà tá à ń sọ oríṣiríṣiríṣi wípé owó tí adájọ́ ní wípé kí wọ́n sọ fún Sunday Igboho, 20 billion, kí federal government san, federal government tó lè máa rí 4 billion, kíní kan billion lọ́ọ́ máa kó fún Boko Haram tó ń pa àwọn èèyàn, tó sọ ìlú sínú ìgbèkùn, tó jẹ́ kí Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ wípé ní gbogbo Áfíríkà, ìlú òfò, ìlú àdánù, ìlú ìpọ́njú, ìlú ìkorò àti ìkáwọ́ lórí fẹsẹ̀jọlẹ̀ sunkún, òun ni Nàìjíríà dá sí. Báwo ló ṣe dà bẹ́ẹ̀? Lọ́wọ́ Boko Haram ni o. Nínú gbogbo ìlú tí Ọlọ́run dá sí Áfíríkà, Nàìjíríà ní ìlú tó fi gégùn fún ìlú. Nàìjíríà ní ìlú táwọn èèyàn bẹ lọ́hùn sí pé kọ́lọ́hún kó parun bó ṣe pa Sódómù àti Gòmórà pẹ̀lú ọ̀rọ̀ àwọn Boko Haram yìí. Wọn ò bọ́ síta o wípé níwọ̀n bá àgbàtẹ́ lè máa sọ ransom o, eléyìí owó tó tọ́ tó yẹ ní o, ẹ rọra sọ 20 billion ẹ̀ fún. Kí federal government tẹ̀ wá láwọn ò ní 20 billion, 10 billion làwọn ní. Àṣà tí ẹ̀ sì rí pé yes, àwọn lọ́ba lọ́ba dìde, àbí tó wá ń ṣẹlẹ̀ sí káwọn ọba wá wá lu opportunity yẹn. Ṣé ní tó bá pe Sunday Igboho, tí Sunday Igboho bá jẹ́ wọn ẹ nílé èmi kẹ́mi post ẹ o, kí n tètè máa sọ fún yín lẹ̀ o, tó rọ́bọlọ́bọ là ń ránṣẹ́ dé tòrutòru. Kí gbogbo àwọn ọba yẹn wá pawọ́ pọ̀, kó wá dìde wípé now Tinubu èèyàn títí wá ní àwa la ní Tinubu. Owó tó ní kí ìjọba sọ fún Sunday Igboho, ó yá, Tinubu san owó ìfún Sunday Igboho. Gbogbo dúkìá ọmọkùnrin tẹ́gbẹ́sẹ̀ lé, ó yẹ gbẹ́sẹ̀ kúrò bẹ́ẹ̀. Àwọn ọba wa ò ṣe bẹ́ẹ̀ o. Ṣe lọ ní a ti ṣiṣẹ́ lórí ẹ̀, a ti ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ tí Fúlàní máa fi pa gbogbo yín dànù tán, because Fúlàní á pa ẹyẹ èèyàn ooo, Fúlàní á pa ṣé gèsè àwọn ọba yẹn lára. Ọjọ́ bọ̀ ní Olúwa wí, ọjọ́ bọ̀ ní Olúwa wí. Ẹ gbélé gbọ́ ìbáwò wọn kọ́ máa lọ party mọ́, bandit á pa wọn. Kì í ṣe pé àwọn ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti roko ẹ̀ sílẹ̀. Èyí ò dẹ̀ ní gbé àlùbọ́sà kó fi ká iṣu. Ohun tó gbìn òun ló máa ká, òun ló máa ká. Ṣé ní gbogbo ohun tẹ́ni tó jọ yín lójú yẹn, gbogbo ọkọ̀ bẹ̀kubẹ̀kù, ilé ńláńláńlá, àdó kọ̀ọ̀kan ní Fúlàní abáyé sọ sí, àdó kọ̀ọ̀kan rabarabẹ́ ló máa pàmì nínú yín nígbà tẹ́ bá gbọ́ pé yé, wọ́n ti bọ́ọ̀bù kíní kan yín, wọ́n ti bọ́ọ̀bù kíní kan yín. Rabarabẹ́ ló máa pàmì nínú yín fún tẹ́ ṣe fún ìran Yorùbá, because tó bá jẹ́ pé ìgbà tó ti ń bọ̀ lẹ ti dìde ni, àní dé ìkórí tata dé. Ṣèbọ́ baládé lẹ́gbọ́n tó ń sọ̀rọ̀ yìí, ṣèbó dídí orí adé kan lélẹ́yìí tẹ́ bá wá sọ́sì Lady K bọ́ba, Lady K bújòyè, bí mi ò búwọ́ ọba, bí mi ò bújòyè, ṣé ọba gò ti gbéra ẹ̀ ṣépè? Ṣé ìjòyè ò ti gégùn fúnra ẹ̀ pẹ̀lú ìwà wọn àti sọ̀rọ̀ wọn? Gbogbo ohun tó ń ṣe fún ìran Yorùbá, wọ́n ti ṣépè fúnra wọn, wọ́n ti gégùn fúnra wọn. Kò ẹ̀ ṣe nígbà tí Lady K bá ṣépè fún wọn, kò ẹ̀ ṣe nígbà táyọ̀ká bá gégùn fún wọn. Wọ́n ti hùwà èpè, èpè dẹ̀ máa jà wọ́n. Wọ́n ti gégùn sínú ayé ara wọn, wọ́n á dẹ̀ wọn. Ẹ já máa gbọ́ lọ, ẹ bá wa ta, ẹ bá mi show love, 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 love. Ẹ já máa gbọ́ bá yín lọ.
La fi mú gbogbo ara wa pé ókè nígbà tó ti rí bẹ́ẹ̀ náà, ọmọ ọ̀fà ní
Yóò kọ́ láti láti náà mú wáyé lè fún mi níjọ.
Ṣẹgbọ́sẹ́ odidi ọlọ́fà ló ń sọ̀rọ̀ yìí o. Ó ní àwọn Fúlàní ti di ọmọ Ọ̀fà. They are the indigene of Ọ̀fà, Fúlàní that are killing people. Ẹ máa ṣe owó, máa dúpẹ́ gan o. Ojú òní tí yóò. Thanks for the gift, God bless. Ẹ ṣe, mo dúpẹ́ o. Ṣẹgbọ́sẹ́ odidi ọlọ́fà tábà ń ka àwọn top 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 class, àwọn top class ọba wa rèé o. Wọ́n ní ìlú Ọ̀fà ti dìlú Fúlàní. Ẹ wá sọ fún mi, tó bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Ọ̀fà tó ń ṣe gbogbo ẹ̀, kí lẹ fẹ́ ṣe? Ìgbà yẹn ló máa pariwo Sunday Igboho gbà wá o. Ṣùgbọ́n nígbà tó lọ́fà sọ wípé àwọn ti ṣe tán, àwọn fẹ́ máa fún àwọn ọmọ àwọn Fúlàní Ọ̀fà, àwọn fẹ́ máa fún wọn ní díjì, àwọn fẹ́ máa fún wọn ní ID card, àwọn fẹ́ sọ wọ́n digbá, sọ wọ́n dàwó, kò sí anybody tó sọ sí o. Gbogbo yín pátápátá, ẹnu tí ìgbín yín fi bó òòṣà ni ẹ sì wá fi nọlẹ̀ níwájú ọmọ Adéyẹmọ àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Fúlàní máa ṣe kinní yẹn fún gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá, ẹlẹ́ṣẹ̀ yóò ní lọ láláì jìyà. Gbogbo yín lẹ máa jìyà ẹ̀ṣẹ̀ yín. Ẹjọ́ ẹ̀yẹ yẹn má gbàgbé, on the 13 December 13, ẹ lọ sí Trafalgar Square, àbí kí ló ti porúkọ bẹ́ẹ̀? Jẹ́ bá kọ́ sí comment section, bá lè máa rántí ẹ̀. Ẹ lọ ṣe protest lórí ẹ̀ṣọ́ ààbò. Ẹ lọ́ba, ẹ níjòyè. Bọ́ba kọ́ bá sọ fún yín pé ẹ lọ fọkàn balẹ̀, ó sọ fún yín nìyẹn wípé ọ̀nà òun yín ti yá kíákíá. Bíjòyè kan bá sọ fún yín lórí pé kò séwu lóko, ẹ sinmi ẹ̀dọ̀, ó sọ fún yín nìyẹn wípé kò sí kíni, kò sí ìfọ̀kànbalẹ̀ mọ́ nínú ayé yín ní ìlú yẹn. Ẹ kò sí ìfọ̀kànbalẹ̀ mọ́ nínú ayé yín ní ìlú yẹn tó bá sọ bẹ́ẹ̀ fún yín, tó bá sọ bẹ́ẹ̀ fún yín, because wọ́n ti ṣe iṣẹ́ yẹn kọjá ibi tí alálẹ̀ gan lè yọnu sí wọn. Ọba kò lè sunkún. Ẹ wo, kọ́ bá fi ẹ̀jẹ̀ èèyàn wẹ̀ lọ́wọ́ ta wà yí, alálẹ̀ ò lè gbà.
Bó bá gbẹ́bọ tó gbé tutù, kò lè gbà. Kẹ́ lo ẹ̀jẹ̀ yàn kẹ́ fi wẹ̀, alálẹ̀ máa reject ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò ní jẹ́tẹ̀wọ́ gbà, nítorí pé kí ni? Ẹ̀jẹ̀ aláìṣẹ̀lẹ̀ ta sílẹ̀ nílùú yẹn. Ẹ lajú yín sílẹ̀, wọ́n dẹ̀ fìyà jẹ gbogbo ìran Yorùbá, wọ́n dẹ̀ dà wá sínú ìgbèkùn. Mo ti ẹ̀ gbọ́ látẹnu bàbá mi Àrólé Oòduà, bàbá mi ní ogun òkú ìran Yorùbá rí. Àwọn èèyàn wọ̀ pé lè ní kí ló wá dé wà tàrólé Oòduà. Ó tọ́ ni, ẹ mọ̀ pé àwọn àrólé Oòduà, ẹ̀mí ọmọ Oòduà, bàbá ní ogun òkú ìran Yorùbá rí. So gbogbo ẹ̀yin ọba wa mọ̀ pé ogun òkú ìran Yorùbá rí. Kí ló wá ṣẹlẹ̀ nísìn? Àwọn ọba tó kú lọ́wọ́ Fúlàní, kí ló kó wọn? Ìjì ló jà wọ́n. Gbogbo wọn ló wá jẹ breakfast. Bẹ́ẹ̀ ni. Lady K, don't worry, something big is coming up. Eh? Olórí aládé Àrólé Oòduà, bàbá lóògùn òkú ọ̀rọ̀ Yorùbá rí. Ẹgbẹ́ àwọn ọba tó kú yẹn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Kí ló kó wọn? Ṣé kìí ṣogun? Ìbéèrè ní ẹyẹ yẹgẹ ní comment. Ṣé kò fọ́ nìní? Èmi ṣàtúkọ̀ mo sọ yẹn, Àrólé Oòduà ló sọ. Ẹ bàbá mi ò ní ìrìṣà kọ́ lọ jẹ́ rí wọn pẹ́. Àwọn ló sọ bẹ́ẹ̀, wọ́n lóògùn òkó Yorùbá rí. Wọ́n nítorí ẹ̀, àwọn máa lọ pe alálẹ̀, àwọn alálẹ̀ máa dìde, wọ́n máa jà fún wa, ogun yóò gbọ́dọ̀ kó wa because ogun ti dé. Mo sì máa wá cruise ìjọ tí bá ti wá nǹkan tí máa fi ṣe yẹ̀yẹ́, máa wá gbé fídíò títí wọn, máa gbé tọ̀ ní ẹ̀ títí Gani Adams, máa gbé méjèèjì wá, máa analyse ẹ̀ papọ̀. Tí bá ti play ibi tí Gani ti sọ pé ẹ̀yọ́ bẹ́ẹ̀ dìde o, èmi nìkan kọ́ mo máa lọ jagun o, máa tún play ti tàwọn Oòduà, ibi táwọn Oòduà ti ní ogun òkọ́ yóò bá rí o, nítorí ẹ̀ kí gbogbo wa lọ dira ogun. Máa tún play títí wọn náà. Àwọn onílẹ̀ ti kẹ̀yìn sí gbogbo ẹ̀yin olórí wa ńlẹ̀ Yorùbá. Kì í ṣe pé mo fi bú yín, Ọlọ́run gbọ́. Àwọn onílẹ̀, àwọn tẹ́lẹ̀dùmarè tó gbé ayé lé lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá, wọ́n ti kẹ̀yìn sí gbogbo ẹ̀yin olórí wa ńlẹ̀ Yorùbá pẹ̀lú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tẹ́ ẹ̀ ta sílẹ̀, pẹ̀lú òtítọ́ tó sọnù ní ẹnu yín, pẹ̀lú tẹ́ ẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀ sí ìran Yorùbá. A fi yín jọba lórí àwọn ọmọ Yorùbá ni, ká lè ráyé gbé, kọ́kọ́ wa balẹ̀, kínú wa kó dùn, káyọ̀ wa kó kún. Ṣùgbọ́n kí lẹ ṣe fún wa? Ẹ ara wo lẹ fi wá dá? Ẹ sọ̀rọ̀, ara ibi òun lẹ fi wá dá. Ẹ wá láwọn onílẹ̀ sì wà lẹ́yìn yìí. Bí gbogbo yín pé bíkí tẹ pé bíkí kòtò, ẹ̀yin èèyàn, mo sọ fún yín, ẹ̀yin aláwo aláwo re, ẹ̀yin lẹ lè gbẹ́bọ, lẹ́bọ lè fi lẹ́bọ lè dá o. Bọ́ọ̀bà kan bá kóra wọn jọ, bọ́ bá gbẹ́bọ, tẹ́yìn kan wá sọ pé àwọn ti ṣètùtù sílẹ̀ Yorùbá, wò ó, ẹ̀jẹ̀ ló máa fi palẹ̀ mọ́ ilẹ̀ Yorùbá. Ẹ̀jẹ̀ ni Fúlàní máa fi palẹ̀ mọ́ ẹ̀ tí ò bá lọ múra. Kò rí ẹbọ wọn yẹ báyìí, kò ṣe bíi pé ò rí, kò gbọ́rọ̀ ẹnu wọn báyìí, kò ṣe bíi pé ò gbọ́, kò wá bó ṣe máa dáàbò bora ẹ̀ nílẹ̀ Yorùbá. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, torí sí lọ́ọ́ máa tún lọ bọ̀ bá.
Former state government.
Náà ẹ sọ fún mi, ṣé irú ọlọ́fà yìí ló máa bẹ lọ kí Sunday Igboho padà sílé? Ṣé irú ọlọ́fà yìí, ẹ̀yin tẹ́ ẹ wò mí, irú ọba ọlọ́fà tó sọ̀rọ̀ yìí, ẹ kò sọ fún mi, irú ọba yẹn, kí ló rò Sunday Igboho? Gbogbo àwọn tá à ń pariwo Yorùbá nation, irú ọba ọlọ́fà yìí, kí ni bàbá yẹn rò wá? Ẹ kọ sí comment section now. Ọba tó lè sọ wípé Fúlàní ló nílùú, Fúlàní ló ní Ọ̀fà, àwọn dẹ̀ máa fún wọn ní identity. Irú ọba bẹ́ẹ̀ yẹ, kí ló ń rògbò èmi àti yín? Ṣé irú ọba yẹn lẹ́ẹ̀ máa wá sọ wípé ẹgbẹ́ mi lè sìn, wípé ó ti gbẹ́bọ, ó ti gbé tutù, wọn ò ní pa wá mọ́ nílẹ̀ Yorùbá, wọ́n ti kẹ́jọ́ lọ bá àwọn alálẹ̀, àwọn alálẹ̀ máa jà fún wa? Àánú yín ṣe mí, àánú yín ṣe mí, ẹ má lọ jà fúnra yín. Èwo ló tún kù tá a tún fẹ́ play? How many hours láti lò? Àti lò 2 hours. Case closed for today. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀ ni. Lady K Ìfẹ́ Olúwa lórúkọ tèmi, the baby of Odùduwà nation. Fáfàdé yìí, tẹ́ bá fẹ́ bá wa ra ní tàǹtà ní ọ̀dọ̀ Lady K, à ń ta aṣọ ọkùnrin, aṣọ obìnrin, African store lélẹ̀. Kò sí anything from Africa tẹ́ fẹ́ tẹ́ ní bá bíbà, gbogbo ẹ̀ ló wà. Ẹni tó wá búrẹ́dì Agége wálẹ̀ kan ti tán, wọ́n ti rà tán ní Saturday, Friday, no, ṣé àná ni àbí Friday? Ó dàbí Friday ló tán. Agége bread is available, Agége bread, ewédú is available, ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀, ẹ̀fọ́ is available, ẹja gbígbẹ lóríṣiríṣi ó wà ní Lady K African store, epo pupa, sẹ̀mó àti bẹ́ẹ̀ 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 lọ. Tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun yín ni, àwọn wig wà lóríṣiríṣi. Bákan náà, àwọn expression ó wà lóríṣiríṣi. Àwọn oníkọ́yìn tó máa fi ṣe braid yẹn, mo ní wọn lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Bákan náà, àbólíkí wà, rub wà, ọṣẹ ìwẹ̀ dúdú oṣù, ọṣẹ ìwẹ̀ túrà, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fi wá dé Lady K African Store tẹ́ rí bàjẹ́. Jewelries ó wà. Bó bá dẹ̀ jẹ́ àwọn spiritual something náà ni, àwọn perf, ọṣẹ, àwọn spiritual soap. Ah, lẹ́yìn kí gbogbo yín máa kọ sí comment section. Tẹ́ bá ti kọ sí comment section, máa pin ẹ̀. So tí ọlọ́ba ní kí bàbá wo program, Wọ́n á wí comment wípé àwọn èèyàn sọ wípé kó má wá sí Nàìjíríà, kó fi àwọn ọba yẹn sílẹ̀, kó fi gbogbo wọn sílẹ̀. Gbẹ́dẹ̀ tí tó bá lè máa kojú Nàìjíríà yẹn sí, káláyé rọra ṣe kí ni, wọ́n kàn sọ fún wọn pé ẹgbẹ́ bá gò kúrò. Wọ́n bá dẹ̀ ti gbẹ́ bá gò kúrò, káláyé bá wa béèrè òkú àdògún àtòkú àfà. Tó bá ti bá wa kó fún wọn náà, kó lọ sí wọn, kó dẹ̀ béèrè owó tí Nàìjíríà jẹ wọ́n yá, kó béèrè owó tí Nàìjíríà tó ṣe kíni tó jẹ wọ́n. Nígbà tí wọ́n máa dájọ́ Nnamdi Kanu, ṣèbí wọ́n ló guilty, ó jẹ̀bi, Nàìjíríà lọ ṣe sọ́sẹ́wọ̀n. Nígbà tó dẹ̀ máa dájọ́ Nàìjíríà àti Sunday Igboho, wọ́n ní Sunday Igboho ò jẹ̀bi. Kí wá ló dé tẹ̀yìn ò lè san gbèsè tí Sunday Igboho fún? Ṣùgbọ́n tẹ́lẹ̀ ní Nnamdi Kanu ó guilty, tẹ́ lọ sọ́sẹ́wọ̀n gbére. Ṣèbí ẹjọ́ náà lẹ́dá lẹ fi sọ wípé Nnamdi Kanu guilty, lẹ lọ sọ́sẹ́wọ̀n. Ẹ̀dẹ̀ dájọ́ náà ní Nàìjíríà ni wọ́n ní Sunday Igboho ò jẹ̀bi, àfi kíjọba Nàìjíríà fún ní 20 billion. Kí ló dé tẹ̀ wá sanwó yẹn fún Sunday Igboho? Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n ní Sunday Igboho jẹ̀bi ní kẹsọ́ sẹ́wọ̀n, olórí burúkú yìí tó yẹ pé lójú ẹ̀mí yìí báyìí, ẹ máa rí ìpọ́njú tó ju ìpọ́njú lọ, ẹ máa rí ìdààmú tó ju ìdààmú lọ, ẹ máa rí ìfòòró tó ju ìfòòró lọ, ẹ máa lọ sọ sẹ́wọ̀n ni. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yẹ èèyàn? Kẹ́gbọ́n bí táwọn Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ya ìkàdé, adájọ́ dájọ́ wípé kó release nígbà mo wà lẹ́wọ̀n lọ́dọ̀ wọn. Àwọn people yìí làwọn ò ní fi mí sílẹ̀, àwọn people yìí làwọn ò ní fi mí sílẹ̀. Adájọ́ ní Lady K ò jẹ̀bi, kò guilty, ẹ filẹ̀ kó máa lọ lé ẹ̀. Àwọn DSS làwọn ò ní fi mílẹ̀, láwọn olórí burúkú. We are under attack. Ẹjẹ tún fàyè yìí ṣe yẹ̀yẹ́ díẹ̀ kí tó máa lọ. We are under attack, we are under attack. Yeah. Àwọn adún bí ẹlẹ́pọ̀ jíjò, àwọn olòṣì. Kò tí ẹ yẹ kí n ṣàánú ẹ̀yin Nigerian force yẹn, kò yẹ ìṣàánú yín. Ó yẹ kí n máa fi yín kúrú sí, kí n máa fi yín ṣe yẹ̀yẹ́ ni. Ṣùgbọ́n màá tún wo ta bí abọ́, torí èmi ò bá wọn wọ ẹgbẹ́ ọ̀dájú ni mo ṣe máa pity yín díẹ̀. Wọ́n sọ fáwọn adájọ́ sọ fáwọn DSS pé free Lady K, let Lady K go. Wọ́n làwọn ò ní jù mí sílẹ̀, wọ́n lọ tì mí mọ́ cell. Adájọ́ tó sọ fún wọn bóyá ẹ gbé wá sí court, gbogbo case tẹ bá ní against ọmọbìnrin yìí, ẹ kó wá ká dá ẹjọ́ ẹ̀. Ẹni kí làwọn olórí burúkú Nàìjíríà DSS, àwọn wèrè tán sáfù bọ Boko Haram, tó yẹ pé Boko Haram máa já gbogbo òfin yín játijàti rédèrèdè Nàìjíríà yẹn. Ṣe lọ́tún sọ fún adájọ́ wípé wọ́n ti jí case file mi lọ, wípé àgbà táwọn ń bọ̀, àwọn kan attack àwọn, wọn àmú mi kúrò ní cell o. Later later mo wá gbọ́ o pé wọ́n ti jí case file lọ. Mo táwọn wèrè DSS tún sọ nìyẹn. Kádájọ́ tó wá ní àṣeǹkan mi wà bẹ́ẹ̀ ni. Àwọn wo ló fẹ́ jí case file mọ́ yín lọ́wọ́? Tẹ máa lẹ́rìí case file tẹ tó fẹ́ fi gbọ́ ọmọbìnrin padà wá sí court. Ó dá, ẹ lọ file case mi. Gbogbo case ẹ bá mọ̀ pé ẹ fẹ́ file against ẹ, ẹ lọ file ẹ̀kẹ́ kó wá. Olórí burúkú wo rí case kankan file against mi? Wọ́n jẹ́ kí lóṣù 4 lẹ́wọ̀n kó tó release mi. Now, ṣe bẹ́ẹ̀ jọ́nà lẹ́dá lẹ́yìn 4 years tí Nnamdi Kanu wà lẹ́wọ̀n, ẹ ló jẹ̀bi, ẹ lọ sọ sẹ́wọ̀n. Ẹjọ́ náà dẹ̀ lọ dá. Nàìjíríà ṣá lọ ti ṣe case Sunday Igboho, ṣebí Ìbàdàn lọ ti ṣe. Ẹjọ́ yìí náà lẹ dá wípé Sunday Igboho ò jẹ̀bi o, Nigerian government ló jẹ̀bi ẹ̀, kọ́ fún ní 20 billion o. Olórí burúkú wo rí 20 billion gbélé. Ọmọ Tinubu wá ń pariwo kí bàbá òun gbẹ́ bágò kúrò lórí Sunday Igboho, kó wá bá wọn face àwọn Boko Haram. Gani Adams náà wá lo strategy, ẹ jẹ́ kí gbogbo wa jọ sowọ́pọ̀, eléyìí ò ṣọ̀rọ̀ Sunday Igboho nìkan. Nígbà tí Sunday Igboho bẹ Gani Adams lójú méjèèjì pé bàbá mi, ẹ jọ̀ọ́, pẹ̀lú bá ṣe jọ jẹ́ age mate ni wọ́n, Gani Adams ojú Sunday Igboho lọ lọ́jọ́ orí o, kò jù lọ ẹyẹ èèyàn, age mate. Sunday Igboho tún pè ní bàbá. Sunday Igboho lọ sílé Gani Adams, ó lọ dọ̀bálẹ̀. Fídíò wà social media pé bàbá mi, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ papọ̀. Bàbá mi, gbogbo nǹkan tí mò ń ṣe, tí bá ṣe, ẹyẹ kan fún mi support fáfàní tíyé náà ni ẹ support mi, káwọn people má pa wá mọ́. Kò sí nǹkan tí Gani Adams sọ tán. Ó sọ títí títí títí, ó pe Sunday Igboho ní apààyàn, ó lóun ló pa Bọ́lá Ìgè. Kò sí ohun tí kò sọ tán. Ó ti ẹ̀gbọ́n pé Gani Adams òun wà ní Canada báyìí, ó ń pa àwọn èèyàn Nàìjíríà. Ọmọ Tinubu náà ló pariwo síta o wípé wọ́n ń pààyàn ní Nàìjíríà. Ààrẹ ọ̀nà sá lọ sí Canada. Ààrẹ ọ̀nà èmi púpọ̀ ọmọ sọ, fídíò ẹ̀ wà. Ọmọ Tinubu ló tún pariwo síta o wípé ẹni tó lọ́ fi jàre ọ̀nà Kakanfò, akọni ogun, wọ́n ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́, ó ti sá lọ sí Canada. Wọ́n ní Gani wà ní Canada, wọ́n ní ní o. Ọmọ Tinubu ló sọ bẹ́ẹ̀ o. Lẹ́yìn tí Gani ti ṣe fídíò wípé ọ̀rọ̀ tó wà lẹ̀ kì í ṣe ìjà Gani Adams nìkan, kí gbogbo ọba jáde dé, ogun ti dé o, ogun ti dé, ẹ jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀, wà lórí direct fi pe Sunday Igboho pé káwọn sowọ́pọ̀. Ìwòyí láàárọ̀ tó bá wù Igboho kó sowọ́pọ̀ pẹ̀lú anybody, bí òun ṣe bí Igboho. So ara tó bá wù bàbá ni kọ́ dá, but èmi á sì máa sọ àwọn tí tèmi lórí social media. Ẹni ẹlẹ́ni ya gá, ó yà ṣe fídíò tó máa ṣe tán, ó yà gbọ̀dọ̀ Canada wà, wọ́n ló wà Canada báyìí. Nígbà wọn kidnap àwọn ọmọ ní Kẹ́bí àbí bọ́lá sí kidnap àwọn ọmọ, kí ni Tinubu náà ṣe? Bàbá ya tọkọ̀ létí France ya, bàbá ya lọ. Gbogbo bó ṣe ń pariwo ń sìn wípé àwọn máa wá bomb Aso Rock, ẹ rí kí Tinubu sọ anything. Bóyá bá ṣe sọ̀rọ̀ ẹ̀gàn, bóyá Tinubu ò tún sí Nàìjíríà, ta ló mọ̀? Ta ló mọ̀? Àwọn igídé ẹyẹ fò ẹ́. So tó bá máa pa gbogbo wọn tó Nàìjíríà kó tó dọ̀tún láǹsì, Gani wà olórí ogun, wọ́n wà ní Canada. Bàbá bàbá kọ́ lọ́ bá ṣe dáadáa fún wọn bí ọba wà ní Canada. Bá tiẹ̀ mọ ibi táwọn àgọ́ ni, bí èmi kò bá tiẹ̀ bá wọn fi tí wọ́n ṣe àbí custard kí lọ gbé fún wọn pé bàbá ẹ káàbọ̀ sílùú òtútù, ẹgbàá custard kẹ́ bọ́ mú. Ẹ Nàìjíríà useless country, useless.
Àwọn olórí burúkú DSS, wọ́n wá pé we are under attack, we are Ẹ̀gbọ́n wèrè.
We are under attack. We are under attack. We are under attack now, as you can see.
Burúkú. Ẹ̀gbọ́n wèrè.
We are under attack. We are under attack. As you can see, this is Mango SOP. This is Mango SOP. We are under attack. We are under attack. As you can see, our soldiers are under attack.
Ẹ wo ibi tó ya wèrè sí. We are under attack. Wọ́n tún ṣe fídíò, wọ́n tún ṣe fídíò. Ẹ wo ibi táwọn eléyìí ẹranko sí. Wọ́n tí wọ́n lọ sẹ́nu kú. Àwọn olórí Nàìjíríà, wọ́n tún ṣe fídíò, we are under attack, we are under attack. Wọ́n lè wá attack ilé Sunday Igboho, wọ́n lè attack Boko Haram. Boko Haram wọ́n attack. Orí yìí ti burú. Ẹ̀yin olòṣì gbogbo, gbogbo yìí kò gbé kan Nàìjíríà yìí. Gbogbo yín pátápátá, mo kó yín papọ̀ Nàìjíríà yìí báyìí, mo sọ yín nìkan, mo tutọ́ sí yín lára. Látijọ́ mo ti dáyé mi, kò rí mi lára rí. Nàìjíríà rí mi lára. Nàìjíríà pẹ̀lú gbogbo tójú ti rí nílùú yẹn, Nàìjíríà rí mi lára. Ìlú òṣì, ìlú játijàti. Àwọn wo ni ìlú ṣe báwọn olórí wa ni? Àwọn olórí burúkú tó wà níbẹ̀ tó pera wọn lólórí. Àwa wí tán, wà lójú ogun pé we are under attack, we are under attack. Olórí burúkú wọn, bọ́ bá sọ fún wọn sì kó yá, Lady K bú yó, ẹ kọ petition against ẹ kí Interpol lọ gbé wá. Olòṣì wọn máa rí petition kan àbí wọn ní rí kan. Ẹyẹ èèyàn tí bá parí, ẹja mi comment section. N bá bó lórí DSS sí tí mo kí gbogbo wọn lépè, tí mo sọ oríṣiríṣi sínú ayé wọn sí, kíákíá ló máa ní kọ́ petition against Lady K, àbí wọn ní kọ́ wọ́n ní ọlọ́fín Interpol gbé wá. Number one, ní Interpol yóò lè gbé mi ná òfò ọjọ́ kejì ọjà, ṣùgbọ́n wọ́n á sì make move ibi tó ya wèrè dé. Wọ́n á make move pé àmà lọ fi Interpol gbé. Ẹ̀yẹ buwó olórí politicians kan Nàìjíríà sí, anywhere tó bá wà báyìí, wọ́n á sáré competition ní pé kí Interpol lọ bẹ́ẹ̀ wọ́n gbé ẹ wá. Àwọn olórí burúkú, Interpol lè lọ gbé Boko Haram nínú igbó. Boko Haram máa pa gbogbo yín gbẹ̀gẹ̀lẹ̀ wo. We are under attack, we are under attack. Àwọn olùsí aláyé bàjẹ́ gbogbo.
We are under attack. We are under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack. As you can see, this is Mango SOP. This is Mango SOP. We are under attack. We are under attack. As you can see, our soldiers are under attack. Right now, we are under. Oh, come on, come on, bring that. Wana, Wana, Wana. Oh, Wana. Oh.
Ẹbí mi lè rí pé ìwò lariwo ó wàhálà, ó wàhálà ti dé o, wọ́n ti wọ wàhálà o, wọ́n wọ wàhálà. Nàìjíríà sójà ti wọ wàhálà. Àwọn olórí burúkú olùsí gbogbo, ó pẹ́ kó tó pa gbogbo yín dànù. Èèyàn kan ní Lady K, don't kill me, I can't laugh. Ó tọ́ ni, ó yẹ kó ó pẹ́ kó tó pa gbogbo wọn dànù, kó finish ayé gbogbo wọn dànù. Àwọn olóṣì, ìgbà tó yẹ kí gbogbo wọn kó dìde nígbà tí Sunday Igboho pariwo, tèmi náà ranjú tí mò ń wọn mú, kí ló fi sọ fún mi? DSS fi ìgbájú gbámú àtẹ̀wọ̀n ni wọ́n fi sọ fún mi. Ṣé wàá wèrè ló yẹ kémi máa pity? Ṣé ó yẹ kémi pity wọn? Ẹ̀yin lè pity wọn, ẹ má wo tèmi o, ẹ mọ̀ pé kò jọ kọlù wá. Ẹ̀yin lè pity wọn o, òtí kò yẹ kémi pity àwọn wèrè yìí. Àwọn wèrè lè dé pápá dínkùkù àní kí ó tó máa wá sílé Sunday Igboho, wọ́n lé 200 lórí èèyàn kan. Ó lọ sí wọn ìtàn pariwo dálò wàhálà, dálò wàhálà, àbí kí ni wèrè wọn sọ yìí? Ẹ bá mi wo fídíò yẹn dáadáa, mélòó wọn ló wà ní fídíò yìí? Fídíò náà lẹ́ wò lójú screen, òun ní lójú screen. Gbogbo àwọn tó lọ sójú ogun yìí, wọn pé 30. Olórí burúkú wọn kẹdẹrẹ, wọn lè pọ̀ bìbà àti DSS àti sójà kọ́ wá ká Sunday Igboho, èèyàn kan ṣoṣo mọ́lé, èèyàn kan tẹ wá ká mọ́lé tí ò parí, tí ò ṣe anything. Ìgbòho kò sọ nǹkan bí gbogbo àbẹ́kọ̀ yẹn bí kò sọ ni kò kákú. Ẹ wà àwọn olórí burúkú kan, wọ́n gbà àwọn fídíò kan káàkiri níbi tí bàbá yẹn sọ wípé a máa yìnbọn fáwọn olóṣèlú yẹn, a máa ṣe ó. Mélòó ló yé ló yìnbọn fún ẹ fún wa níbi tó ti yìnbọn fún yín, tó máa ṣe pé olórí burúkú nìyí? Èèyàn kò fẹnu sọ nǹkan bó ṣe ń káyọ̀ lára. Ẹ wo bó bá tẹ̀mí náà lára gbà mí, máa ranjú, máa ranmú, máa ṣépè, máa sọ pé ẹ fẹ́ kú, ẹ fẹ́ ṣe ẹjọ́ ìwé èlò mo lè pa. Ṣé mo lè pé kú débi tí máa pààyàn? Ṣebí bó ṣe káyọ̀ lára lèèyàn ṣe sọ̀rọ̀. Ẹ wò, ẹ wo wèrè, ẹ wo wèrè tó sá sẹ́yìn Toyota mọ́tò yẹn, èyí ilé òsì ló sá pamọ́ sí. Ọwọ́ ń pariwo yálò wà láò, yálò, yálò, yálò. Ẹ wò wọ́n bó ṣe pariwo, ọwọ́ ń pariwo yálò yálò. Wọn ò pé 30 tó lọ kojú Boko Haram, ṣùgbọ́n fẹ́ wá sílé Sunday Igboho, èèyàn kan ṣoṣo. Ibi tó gbogbo yín máa ti mọ̀ pé àtàrí àjànàkú ni, kì í ṣẹ́gun ọmọdé gbogbo yín pátá nílùú Nàìjíríà yẹn pátá. Tó bá jẹ́ kó ṣeéṣe fún gbogbo Nàìjíríà sójà àti DSS ni, kó jẹ́ gbogbo wọn ló máa wá sílé Sunday Igboho wá wá. Àdígbèrè tó lead team yẹn wájú yìí láti máa sọ wípé nǹkan kan tóun regret lórí move àwọn lédi nípa àwọn ògbé armour tank wa. Ká ló gbé armour tank wá ni, wọ́n ti wó ilé máa yẹn tó wà Ìbàdàn. Ṣé yóò lè kọ́ irú ilé tó tó yẹn láyé ẹ̀? Kó dẹ̀ sọ wípé kéèyàn kan wo, ẹ wo ilé tí bàbá yẹn kó sí Ìbàdàn. Wọn ò jẹ́ kí bàbá yẹn sun owó ọdún kan gbádùn nínú ilé yẹn tó fi lé màá yẹn jáde sẹ́yìn òdì. Ọmọ Tinubu wá sọ pé kọ́ jẹ́ kí Sunday Igboho máa bọ̀. Tó bàbá Tinubu, orí yóò ní burú o. Ẹ fi Sunday Igboho lẹ, ẹgbẹ́ bá gò kúrò lórí orúkọ ẹ̀, kó máa bọ̀. Bó bá lóun fẹ́ wá jagun fún Nàìjíríà, Ìwọ̀nba mo lè sọ mọ́ kò káyé wọ̀tẹ́ ṣáàjọ tó kọ èmi. Ẹ bá gbé embargo kúrò, ẹ dẹ̀ bá wa release òkú àdògún àti òkú àfà, kẹ́ dẹ̀ bá wa sọ 20 billion Sunday Igboho fún owó gbà má bínú. Toró lórí burúkú gbogbo ẹ̀yin Nàìjíríà politician, ẹ ṣe Sunday Igboho, bẹ̀rẹ̀ látòrí Ṣèyí Mákindé, gbogbo yín lẹ ṣe Sunday Igboho. Ẹ wo táwọn èèyàn fèsì nísìn. Ẹ wo Ṣèyí Mákindé fúnra rẹ̀, láti ẹ̀wọ̀n bá ti kidnap ẹ̀, ìbá ti kó sọ́wọ́ Fúlàní. Fúlàní dẹ̀ ṣe máa gbé yẹn lọ gbẹ̀yìn tiẹ̀ pẹ̀lú nǹkan tó tiẹ̀ ṣe fáwọn èèyàn ní Ìbàdàn yẹn. Wọ́n ti jàkàrà òkú ẹ̀, ó dẹ̀ máa kú gbẹ̀yìn ni. Ìbáwò wọn náà kó máa fẹ́ jẹyàn wẹ̀ báwọn kan ṣe fẹ́ jẹyàn wẹ̀, ìwọ náà máa padà kú ni.
We are under attack. We are under attack. We are under attack now, as you can see. We are under attack. We are under attack.
Ṣẹ́yìn torí mi.
As you can see, this is Mango XOB. This is Mango XOB. We are under attack. We are under attack. As you can see, our soldiers, we are under attack. Right now, we are under. Oh, come on, come on, bring that. Wana, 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 oh Wana, oh Wana. Move out, move out, move out, move out. As you can see, we are under attack. As you can see, we are under attack now.
Ah, ṣe rí fídíò yìí? Ó yẹ kí gbogbo àjọ àgbáyé gbé kó wo ayé àwọn ìjọba Nàìjíríà. Ṣe rí fídíò yìí? Nàìjíríà sójà kan ló ṣẹ̀ sí o, DSS kan ló ṣẹ̀ sí o. Gbogbo ẹ̀yin olórí Nàìjíríà lẹ ṣẹ̀ sí, lẹ ṣe orí burúkú. Ẹ̀yin lẹ ṣe ẹ̀sìn, lẹ ṣe orí burúkú. Kì í ṣàwọn tó wà ní fídíò yìí ló ṣẹ̀ sí. Ẹ wá ra fìlà. Èèyàn kan ní má sọ bẹ́ẹ̀ o. Kí ni kí n má sọ? Kí n má ṣe pé fún wa bí àbẹ̀wò ẹ la comment yín yẹn tó bá gba kí fún yín lésì, máa fún yín lésì tìjà kọ. Ẹ wá rajà ìjọ ẹ ní dáàbò tó di lóko lọ́wọ́ ẹ̀yìn. Olórí burúkú làwọn Nàìjíríà politicians yìí. Jẹ́ gbogbo àwọn fìlà mo ní wọn ní colour colour. Àwọn fìlà wọn ifá ìgàn ẹ̀ nípa ìjọba mẹ́ta mo kàn change fìlà lóríṣiríṣi ni. Eléyìí sí ẹ̀kejì tí mo máa lò ó ní irú colour ìgangan méjì ni mo ní, mú mẹ́yọ̀ kan, ìkan mo ti tà ó wà ní ọjà tí mo ti pack síbẹ̀ yẹn, mo lọ send ẹ̀ lọ́la tó jẹ́ irú colour. So irú colour ìgangan kò sí mọ́, but another colour tó tún fine tó jẹ́ irú eléyìí, Queen Mariam, Queen Mariam lélẹ̀ ẹ, ìyàwó Ọ̀jájá, ìyàwó àròlé Oòduà òun lélẹ̀. Ẹ wá rà. Eléyìí sì ni Queen Tóbi. Ṣẹ́rí Queen Tóbi, mo ní lóríṣiríṣi. Mo ní Queen Tóbi, mo ní lóríṣiríṣi colour tó fine tó fine. Mo kàn fáwọn díẹ̀ díẹ̀ wá sọ́dọ̀ mi bí kìkì sáà ó dẹ̀ gbọ́ òtútù. Mo ń gbọ́ pé wọ́n fẹ́ ṣílẹ̀kùn wọlé, bóyá atẹ́gùn dẹ̀ atẹ́gùn yẹn pọ̀ gan. Bó ṣe wà yìí, ẹ lè dé kẹ́ fílì òtútù lórí yín láyéláyé. Òtútù ń wọ àwùjẹ yín àbó òtútù wọ sí yín létí, kò síbẹ̀. Àwọn fìlà yìí fine gan. Ẹ lè lò lásìkò tútù, ẹ lè lò lásìkò tí ó so tútù. Ó fine, ó lọ lórí English, ó lọ lórí native, ó fine. Mo ní wọn lóríṣiríṣi designer. So ẹ̀yin tẹ́ bá nídìí fìlà, ẹ wò wá tí mo 2.5 hours. Ẹ já fún lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá nídìí fìlà, ẹ pè mí so that má lè fi wọ́n ròyìn lóríṣiríṣi. Àjọṣe video call, àjọṣe video call, má lè fi wọ́n ròyìn. Mo láwọn fìlà yẹn, wọ́n fine gan, lóríṣiríṣi ni wọ́n. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa ṣọṣẹ́ nílé náà tó wà lọ́wọ́ mi yìí. Mo ti mú irú ẹ̀kọ́ náà tí mò ń lò. Kò síjọ́ tí máa dé, àwọn èèyàn máa order fún fìlà yẹn ṣáà ni. Ó fine gan. Tẹ́ bá dé àbí tí bá dé fún Manuki, òun lẹ máa mọ bó ṣe fine sí. So ó wà. Then eléyìí náà, Àṣàkẹ́, Àṣàkẹ́ TV òun lélẹ̀. Àṣàkẹ́ TV ti fẹ́ tán. Èyí tẹ́ bá like ẹ̀, fìlà yẹn fine gan. Wọ́n ṣe ń retí fún comment ẹni yẹn o. Tọ́wọ́n yìí bá gba yẹn títí fún ilé títí ìjà kan bí orí búyọ̀. Mi ò bú èbú tó ṣe, mí ò tẹ̀ ṣe é bú lọ́wọ́. Eléyìí ni Lady K. Lady K mi tí ní kankan bẹ̀. Bí a mo sì máa lẹ́yọ̀ kan nù ẹ̀ náà, ẹ lè mọ bó ṣe fine tó. Lady K lélẹ̀, ó fine bàjẹ́. Láì fine gan, òun náà ti fẹ́ tán, but mo sì ní few colour. Eléyìí ni Jàgàbá. Gbogbo àwọn tó gèlè wa, Àrólé Oòduà ni wọ́n. Orúkọ tí mo sọ gbogbo auto gèlè ta nínú rẹ̀, Àrólé Oòduà. Gbogbo àwọn, ẹ jẹ́ kí n gbé ike wá. Máa lọ, máa bọ̀, máa lọ, máa bọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ rajà, ẹ tètè order kí n lè tètè bá yín send ọjà yín. Ṣẹ́rí àwọn ẹja yìí sí, ẹ lè fi ṣe oúnjẹ ọdún. Ẹ rà á lẹ̀ sílé, kò lè bàjẹ́, kòkòrò dẹ̀ ní wọnú ẹ̀. Kí n lè tètè bá yín send ẹ̀ kó lè tètè dọ́dọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ọdún, ẹ tètè order kí n tètè bá yín send. Ẹ mọ̀ pásìkò ọdún tó bá ń send ẹrù, kò kí n tètè deliver, but ẹnu gbọ́ mẹ́ta yìí sì lucky ṣì wà. Irú àwọn ẹrù tí mo send last week sì, àwọn tó ní wọ́n ti gbà á. Ó yà mí lẹ́nu, ó yà mí ní ẹnu pé wow, fìlà yẹn tight dáadáa. Ah, ó tún ti ṣí. Ó tight gan. So ó tight gan so that kò ń ṣe tó máa ṣí lórí yín.
Ẹ jẹ́ forí mi kí n fi ṣe sample ẹ̀ fún yín. Ó fine gan, a dẹ̀ ní ní colour colour lóríṣiríṣi. Òun ni ṣẹ́tìrì fìlà yẹn tight dáadáa. Ṣẹ́tìrì, èèyàn tó ní irun á lò, èèyàn tí ò ní irun á lò. Mo dẹ̀ ní ní colour colour. Ó fine, small small money mo ta gbogbo àwọn fìlà mi. Ẹ lè lò lásìkò òtútù báyìí, ẹ dẹ̀ tún lè lò tí ò bá tún sí òtútù gbọ́nsán náà ni ó lọ. Torí tẹ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá lè jẹ́ pé àwọn African food náà lẹ bá fẹ́, ó wà available, ẹ pè mí. Ẹni tí tẹ bá ti fẹ́ rà, tó bá lè jẹ́ àwọn tí máa ń pa wà ní Boko Haram gándobo ònùgbò ẹ ṣé Tinubu máa láti jọ́ tó ti ń pààyàn Nàìjíríà ṣe òdòdó. Ẹ̀yin tẹ bá nídìí man power, ẹ pè mí, ó wà available. Diabetes ó wà available, jẹ̀díjẹ̀dí ó wà available. Anyone tẹ bá ti fẹ́, ogun jẹ̀dí wà, ogun diabetes wà. So tẹ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa aṣọ. Àdúrà gbogbo wa gbà mí ní wáyé tì. Ẹ̀yin tẹ́ bá ti follow page wa, ẹ bá wa follow, kẹ́ bá wa like. Ẹ ṣeun gan ni o. Láyọ̀ la máa jí. Ẹ wá rajà o. Ire o. Inú Nàìjíríà ń bí mi wà láì.